Sir. Fine, sir.
Oh, I see.
Fine, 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 sir. Chairman, sir. Chairman, sir. Chairman, sir. Chairman, sir. Help! Help! Chairman, sir. Help! Chairman, sir. Chairman, sir. Help! Help!
Transient ischemic attack, TIA.
TIA?
Yes. Nǹkan tí daddy ní ni pé kán máa lògùn wọn kó lè help àwa gan. Kán lè máa jẹun lásìkò, kéde jọ kẹ́ máa bá wa mójútó wọn.
But doctor, you know I am not always around.
At least, ó yẹ kẹ́ máa bá wa monitor wọn. Ṣé mọ̀ pé gbogbo time tó yẹ kán lóògùn, kán jẹun lásìkò, and daddy need rest gan.
Okay, fine. Ṣé tó bá sí ń lo oògùn wọn tó dẹ̀ ń rest dáadáa, kò ní sí problem.
At all.
Alright, màá make sure pé àwọn tó ń wà pẹ̀lú wọn, wọ́n mójútó wọn, wọ́n lo oògùn wọn déédéé. Ṣe gan.
You are welcome.
Ẹhẹ́, doctor, wo, ẹ máa bá mi check BP mi, mo báyà mi ṣe máa ṣe kìkìkì lọ́jọ́ mẹ́ta.
Kò sí wàhálà.
Kọ́ ẹ̀ pé.
Yeah, so we can basically do. Kí ló fẹ́ rà fún àbúrò ẹ̀?
Wo ló mọ nǹkan tó wà láàrin àti ẹ̀. Kó ní kálukú dánmọ̀ ìyá ẹ̀gbìn, nǹkan tó bá wù kó wá rà fúnra rẹ̀.
So basically there's a product tí mo ti ń wá mi mọ̀.
Àwọn ọkùnrin máa bàjẹ́ o. Orí mi lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi lè tún ṣì ń ṣẹ́jú sí mi.
Ta ni ẹ?
What nonsense, this fool. The idiot tó ń ṣẹ́jú sí mi.
Hello. Hello, Ago.
Orí bóyá pretend. Orí ẹ̀ yọ ẹ́. Honey, come, let's pay for what you just got.
Ó ṣe dúró. Àgùkọ.
Baby, come. Shaving cream.
Ìgbálẹ̀. Ọmọ kejì rẹ ló ń fẹ́ rà.
Àdàbọ̀rẹ́ wọn ń pògèdè bí ìpẹ́ẹ́lẹ́ kò gbọ́. Ẹ̀yẹlé kúkú gbọ́ títìrì títìrì ló ń tìrì. Títìrì ló ń tìrì. Ojú fún ojú, Roland to Oliver. What you sow is what you reap, brother Shefu giver. Eṣinṣin ṣẹlẹ̀ gbọ́, ayé ṣe rí o. Bẹ́lẹ̀ kò bá wá ń jẹ ṣinṣin, ẹ má sọ̀rọ̀. Ọkọ ìyàwó rọra, ayé gbẹ̀gẹ́.
Kí ló ṣe náà? Owó táìmù owó ẹ̀ ni.
Ó rẹ̀ mí, ṣé wọn kí mo ṣe bẹ̀rẹ̀ leave lánàá ni.
Ó ṣe bẹ̀rẹ̀ leave, so àníjẹmọ́nu ilé àmì.
Oúnjẹ, ẹ bá lọ síbi iṣẹ́, máa bá noodles lórí dining lálẹ́.
Nígbà tí o gba leave, o kì í dáná. Àgbà pé fine, o ń lọ bí iṣẹ́. Now o wà on leave, o ò tún lè dáná fún àtàmájẹnu ilé.
Ẹ máa lọ sọ́fíìsì, ẹ máa bá indomie lálẹ́ lórí table. Kenny, nice day.
If I can't you see? I love you, but òun fara ni mí.
Try láti get me right, mo kò fẹ́ ká ṣe gbogbo ẹ̀ kó jẹ́ pé ó dàbí pa tí ń expose ẹ̀ jù. You understand? Ìyàwó mi lè fi máa suspect. Lóru àná sìn ń ṣe ni lipstick ayé ẹnu ẹ̀ ó lọ yí mi láṣọ. Ó kàn dé ló kàn bẹ̀rẹ̀ sí béèrè ṣe béèrè lọ́wọ́ mi ni ẹ̀ bọ̀ mo tó lipstick ẹ̀, báwo ni kíní kan ṣe jẹ́, báwo ni ìgbà ṣe jẹ́, báwo làwọn ọmọ ṣe jẹ́, ọmọ gbogbo àwọn nǹkan yẹn mi ò dẹ̀ fẹ́. You understand? So jẹ́ ká kàn ra máa ṣe gbé ní wọ̀ntúnwọ̀nsì, you get, huh?
Tí n bá get it right pé ìyàwó ẹ̀ ń suspect, ṣé wọ́n mọ̀ pé mi àti ẹ jọ ń go out àbí?
No, kò ṣe pé ó mọ̀ pé o àbí nǹkan kan bọ̀, ó kàn suspect pé there's somebody somewhere. Do you understand? So mo fẹ́ kó jẹ́ ká wà careful ni. Ṣórí tí má ti wà nílé mi ní máa gbé kọ́lẹ̀. Tí má dẹ̀ gbé kọ́lẹ̀, Kó máa sọ̀rọ̀ official ni. Ah, báwo ni kìnìún kan ló sà, ok, àwọn files ní àwọn kankan tó bá ti ń gbọ́dọ̀ bẹ́yẹn, ìwọ kan tí mo pé fine, pé àwọn tó wà mí tí mi ti lè sọ̀rọ̀ nìyẹn. You understand? So má dẹ̀ pè mí lálẹ́ tí má láti bá ẹ sọ̀rọ̀, má bá ẹ sọ̀rọ̀, má pè é. Then má kàn send chat bí àbí pé o kàn lọ send chat, o kàn sọ baby, sound normal on the chat. Ah, hello sir, kìnìún kan, sound formal. Tó bá pẹ́ mo feel pé mo free, tí kò sí bá clear, I'll quickly talk to you, but tó bá pẹ́ kò clear, má bá ẹ sọ̀rọ̀ official too.
No, like, ṣé ó le tó yẹn ni?
O ṣáà lè fẹ́ kí lómi dàrú.
Ó fún mi gan.
Mo bá ẹ sọ̀rọ̀, o lè fẹ́ máa fi mi tẹ fún ọ.
Just watch me.
Kí ló ń ṣe?
Mo ń pè ìyàwó ẹ̀.
Ah, kí ló mean?
Easy now.
Ní yóò kìkì rẹ̀ Olúwa. Hello.
Hello ma. Ẹ káàsán ma.
Ta ló ń sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni, PA ọkọ yín ló ń sọ̀rọ̀. Yeah, ní ọ́fíìsì wọn.
Okay.
Ẹ wo, ṣe rí ọkọ yín yẹn, wọ́n ti nice jù. Ní mo gbogbo wa bá ṣe máa ń ṣe lọ́fíìsì, wọ́n tiẹ̀ ti wà, as in, wọ́n ti nice jù. Òun ló jẹ́ kí n tiẹ̀ wá jí nọ́mbà yín mú lórí fóònù wọn. Ní pé tọ́lọ́run tiẹ̀ fi lè gbàdúrà yín tẹ́ fi lè rí ọkùnrin bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣé gan.
Very very nice. Ẹ àdúrà tí gbogbo wa ń gbà ní ọ́fíìsì ni pé kọ́lọ́run tiẹ̀ fún wa ní irú ọkọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣé gan ni.
Ẹ wo, àìmọye àwọn ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo tó máa ń wá sọ́fíìsì wa tó máa ń ṣe, ọkọ yín òun wojú wọn rárá. Ìwé má jẹ́ kí n tàn yín, ọkọ yín lọ́lọ́run fún yín o. Ọkọ yín gidi lọ́lọ́run fún yín. Látọjọ́ tí mo ti dé láyé mi rí ọkùnrin tó jẹ́ wípé ó wà straight forward. Orúkọ yín náà máa ń dá lẹ́ẹ̀mẹ́wàá. Ẹ wo, nǹkan tí mo kàn ní kí n sọ fún yín nìyẹn. Ẹ ní láti ṣọ̀wọ́n rárá. Ọkọ yín òun lọ́lọ́run fún yín. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí ilé yín dàrú. Bẹ́ẹ̀ni, àmín o, Ọlọ́run á pèsè tèmi náà fún mi. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni.
Kẹ́ take care ara yín. Ṣé ti gbọ́?
And you too.
Màá tún máa pè yín.
Have a nice day.
Bye.
Oh, bye.
You're a bad girl. Come on, give me a kiss for that.
Ṣé kò sí wàhálà
Mo jẹ́ ní nǹkan fún ọ̀dọ̀ ṣe. Ah, mo táyà àjà mi náà, mo fẹ́ pé ìyàwó mi ò pé, ah, kí ló ṣẹlẹ̀? Ẹ́ pé tó ṣe yẹn sì ti kí.
Má finú ẹnu ọ̀rẹ́ kan sínú ìjì jọ̀run lọ. Ẹ̀rín kọ́ nífẹ̀ẹ́ ọ̀rẹ́ kan sáyé yìí lè jọ̀run lọ. Ó yẹ ká máa rọ́jú o. Torí bó ṣe rárá ayé ló rárá ọ̀run o. Àdàbàrà wọn ń pògèdè bí ìpẹ́ ẹyẹlé kò gbọ́. Ẹyẹlé kúkú gbọ́ títìrì títìrì ló ń tìrì. Títìrì ló ń tìrì. Ojú fún ojú, Roland to Oliver.
Èso rẹ̀ yín. Ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí gan.
Kí ló rẹ̀?
Ẹsẹ̀ lọ́rùn mi lọ síbi iṣẹ́ lákàtà mo fẹ́ rest.
Ìgbà tó wá jáde àtàwọn tó ń ṣàtàrọ̀ ṣe máa ní má ṣe ìwé wọn jẹ́ kó ṣe.
Tílẹ̀ bá mú màá jí fúnra mi sùn.
Kí ló mẹ́kọ̀ọ́ tí ẹ bá máa jẹ fún ẹ?
Ṣé bá ti wà ní 9 àbí tí bá ti 5 màá jí yẹn sùn. Ẹ̀sùn mi tó bá di 5 màá jí. Ṣójó oúnjẹ ni? Kò tí ju bí eight days tá a ṣe kàn. Ṣójó oúnjẹ ni?
Ṣáwọn ṣe time table fún mi.
Wọ́n sùn tílẹ̀ bá mọ́. Èmi fúnra mi máa jí.
Àdàbàrà wọn ń pògèdè bí ìpẹ́ ẹyẹlé kò gbọ́. Ẹyẹlé kúkú gbọ́ títìrì títìrì ló ń tìrì. Títìrì ló ń tìrì. Ojú fún ojú, Roland to Oliver. What you sow is what you reap, brother Shefu giver. Ẹ Ṣiṣẹ́ ń ṣẹlẹ̀ gbọ́, ayé ṣe rí o. Bẹ́lẹ̀ kò bá wá ń jẹ ṣíṣí, ẹ má sọ̀rọ̀ o. Ọkọ ìyàwó rọra ayé gbẹ̀gẹ́ o. Ògiri ò bá lànà aláǹgbá ò lè rí bẹ́ẹ̀ wá. Èyí, yeah.
Kí ló ṣẹlẹ̀?
Tí kí ló ṣe kí ni?
Gbogbo ní kitchen tó yẹn ti báyìí.
Kitchen empty. Bó ṣe máa ń empty nìyẹn. Mo sọ pé bá a ṣe ń gbé inú ilé nìyẹn.
Really?
Yeah.
Ẹ ṣe ń gbé ń bí báyìí?
Mm.
I don't get it. Ṣé ìyàwó ẹ̀ ò kì í dáná ni àbí?
Listen, ṣé èèyàn tí ò mọ oúnjẹ sè, ó máa wà concern pa nánà bá dáná ni? Let me tell you the simple truth. Kò mọ oúnjẹ sè. Tó bá sí oúnjẹ fún ẹ, tí yóò bá jà, àtàmájà. Èyí tó bá wá escape iyọ̀ àti ata ẹ̀ tí ò já, àfi máa gbé báyé ẹ jẹ. What you saying? Nǹkan tó máa sọ fún ẹ ní pé I need you in my life. Ká ní kò ṣe wọ́n tó máa ń fi àwọn oúnjẹ aládìídùn rescue mi lọ́fíìsì ni, ayé ọ̀tá mi àti ìbàjẹ́ jù báyìí lọ. Trust me. So the weekend yìí, I'm double sure pé èmi àti ẹjọ́ máa wà ní, so for the first time in my house, àwọn oúnjẹ tó make brain.
Kí ni ìtumọ̀ yẹn?
Ìtumọ̀ ẹ̀ ni pé long weekend yìí, mo bí listen, listen, listen. Èmi àti ẹnìkan àjọ máa wà lé for the weekend.
Can't you see? I love you, but òun fara ni mí. Èyí ẹ̀rà. Ayọ̀ ló yẹ kí ìfẹ́ yìí jẹ́ o, but then ìbànújẹ́ ni. You should be giving me love and peace, but omijé ló ń fún mi. Ẹni tó fẹ́ kú.
Hello, aunty. Ẹ rọra mà. Ìyàwó Tókunbọ̀ ló ń sọ̀rọ̀. Ìyá mo ní kí n return call yín tẹ́ pè mí the other time. Ìyá mo appreciate call yín. Ẹ rọra mà. Báwo ni iṣẹ́? Aunty, mo máa need assistance kan látọ̀dọ̀ yín mà ní. Yeah, it's about Tókunbọ̀. Ẹ kọ́kọ́ mi kàn lè balẹ̀ lórí ẹ̀ ni. Mo fẹ́ kí ẹ má bá mi máa mójútó Tòkunbọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ tẹ́ bá ṣe ń rí àwọn ọ̀rẹ́ tó ń bá rìn, bí tó ń rìn sí, tó bá dágbére ilé, tó bá débi iṣẹ́, kẹ́ ẹ túbọ̀ máa bí máa ṣọ́ sí. Ọkàn mi ò kí ń balẹ̀ tó bá ti jáde, tẹ́bí náà bá ti lọ síbi iṣẹ́, ọkàn mi ò kí ń balẹ̀. Máa fẹ́ kẹ́ ẹ jọ ṣe ti gbọ́. And I'm hoping to see you someday. Okay ma, ẹ ṣé gan. Màá tún pè yín tó bá tún di àárọ̀ ọ̀la. Yes ma, wọ́n dress in suit, black suit. Ẹ ṣé gan. Ọlọ́run á tọ́jú ilé àtọ̀nà tẹ̀yìn náà o. Ẹ ṣé gan. God bless you. Yes, thank you ma. Tí wọ́n lọ máa wá nǹkan mi ṣe nínú kitchen. Ta ló lọ́wọ́ bí ẹni pé iná gbé mi yẹn? Ó ẹ kó lára mi jàre.
Mo kàn fẹ́ bá discuss kankan.
Jọ torí Ọlọ́run fi tiẹ̀ ṣe títì ẹ̀. Pé bí mo ṣe ń bọ̀, mo kọjú mi sógiri bọ́ọ̀lù ọ̀hún ṣe ràn mí, òun mo ṣe ń ṣe yìí. Àwọn oníbàgì àti wig tẹ̀ ń gbé wálé lọ́sàn-án tí ìbá sílé àtàárọ̀, àwọn oníkẹjọ máa discuss. Jọ torí Ọlọ́run.
Kí ló mean by àwọn tí mò ń gbé wálé? Ta ni mò ń gbé wálé tí I don't understand you.
Set your conscience, because nǹkan tí máa ṣe ló wà nù mí, mi dẹ̀ ní change ẹ̀. Ṣó polite matrimonial home tí wọ́n sì fẹ́ gbé obìnrin, hotel wà ń bẹ̀ káàkiri káàkiri, ilé obìnrin náà ẹ̀ lè lọ síbẹ̀, inú ilé tí tèmi ń gbé tí wọ́n á ń gbé obìnrin wá bí tí wọ́n Má fọwọ́ burúkú kàn mí.
But kí ló tó ń sọ̀rọ̀ báyìí?
So HIV dẹ̀ wá ń ta kí wọ́n má kó àrùn ràn mí, máa ṣe tiẹ̀ kí n máa ṣe tèmi. Àlàfo tó wà láàrin wa bíi duplex and another building ni. O tó láìfẹ́ live àgbàlagbà yẹn, Fèmí náà lẹ́kẹ̀ẹ́ máa ṣe tèmi báyìí.
Ojú fún ojú, Roland to Oliver. What you sow is what you reap, brother Shefu giver. Eṣinṣin jẹlẹ́gbọ̀n, ayé ṣe rí o. Bẹ́lẹ́gbọ̀n bá wá ń jẹ eṣinṣin, ẹ má sọ̀rọ̀ o. Ọkọ ìyàwó.
Ẹ káàsán.
Ẹ káàsán, Sister Tóbi.
Ẹ ti round.
Ah, wọ́n wà round but jẹ́ kí n pè wọ́n.
All right.
Hello, sir. Sister Tóbi láti Dynasty ni, sir. Okay, sir. All right. Wọ́n ní kí wọ́n wọ́n.
All right. Ẹ ṣé.
Yes, come in.
All right, sir. Ẹ káàsán, sir.
Tóbi lọ́ba, jókòó.
Ẹ ra sir. Ẹ kú iṣẹ́ ni, sir.
Ọjà rẹ̀.
Yes, sir.
Yes, mo ti rí lẹ́tà yín lórí mail mi.
Okay, sir.
Ó nice, ó wà okay. Ó wà okay. But kì í ṣe orí lẹ́tà yẹn ni mo pè é fún. Mo dìídì sọ fún ọ̀gá ẹ pé kó wá rí mi ni.
Ṣé kò sí, sir?
Not at all. Kò sí wàhálà, fọkàn ẹ balẹ̀. Jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí, Tóbilọ́ba. Because mo rí ẹ nírì ẹni tó wà hardworking. Ó múṣẹ́ ẹ lọ́kùnkúndùn, ò fi ṣeré rárá. Mo wá fẹ́ béèrè, ṣé ká gbà pé iṣẹ́ yẹn gangan ló jẹ́ lógún ni àbí torí owó ló ṣe ń ṣiṣẹ́ yẹn?
Mo mọ̀ pé Yorùbá máa ń sọ pé àtẹ́lẹwọ́ ẹni kì í tan ni jẹ.
Very good. Àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ. Good. Okay. Jẹ́ n tún béèrè nǹkan kan. Tó bá rí ẹnìkan tó sọ pé fi iṣẹ́ lẹ̀, owó rẹ̀ kò fi iṣẹ́ lẹ̀, kò dẹ̀ máa gbádùn, kò máa náwó. Ìyẹn ńkọ́?
Ìyẹn náà dáa. That's a good one.
Ìyẹn náà dáa.
Ó dáa gan. Ìsinmi nìyẹn kí n dẹ̀ máa rówó ná.
Kó dẹ̀ sọ fún ẹ pé gbogbo owó tó ń wá níbi iṣẹ́ àbí tó ń rí níbi iṣẹ́ yẹn o, wàá rí triple ẹ̀. Kò sí wàhálà ń bẹ̀.
But ibo lèèyàn ti fẹ́ ríyàn tó máa fúnyàn lówó jaburata láì ṣiṣẹ́?
Now, lórí ọ̀rọ̀ tí mo ti ń bá ẹ sọ tó gbà, orí ẹ̀ mo fẹ́ padà sí. Ìyẹn gangan ni mo ṣe sọ pé kí ọ̀gá ẹ sọ pé kó wá rí mi níbi iṣẹ́. Tóbilọ́ba ò ní láti dààmú ara ẹ̀. N tó ń wá lọ Ṣòkòtò ti wà lápò Ṣòkòtò. Fẹ́mi kí n fẹ́ ẹ, jẹ́ ká méjèèjì ká jẹ́ olólùfẹ́ ara wa.
Kò lè ṣeé ṣe, sà. Ẹ mọ̀ pé nǹkan tẹ̀ ń bá mi sọ yìí, sà, òótọ́ ló ti pẹ́ bọ̀, ó rí bákan lára mi. Then ṣe mọ̀ pé bí bàbá lẹ ṣe rí sí mi.
So?
And tá bá ní ká wò ó, ọjọ́ orí tó wà láàrin wa ó gùn gbọ̀rọ̀gbọ̀rọ̀. N tó bá dẹ̀ yẹ ni ló yẹ ni.
Ok, èwo ni ká dì mú? Ṣé ti éèjì tí ó jìnnà síra wọn ni àbí ti kíni àbí ti pé o ò fẹ́ fẹ́ olówó àbí tèwo? Listen, sórí kò sí ohun tí ó ṣe é ṣe. Nílé ayé yìí mi ò rí nǹkan kan tó wà tàbá ní kọ́rọ̀ lè dùn láṣẹ ń pè ń kàyéfì.
Ẹ wò ó, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, ẹ kàn fún mi time díẹ̀ kí n rò ó, ṣé mọ̀.
Tóbilọ́ba, tá a bá fi ọdún 3 pinlẹ̀ wèrè, ọjọ́ wo ni wèrè tó fẹ́ já? Kí n tún fún ẹ ní time díẹ̀ sí ládùúrú gbogbo ọjọ́ ta ti ń fà bọ̀ yìí. Listen, Tóbi, mo fẹ́ kí o jẹ́ kọ́rọ̀ mi yí ẹ. Sórí n tí mò ń bẹ sọ yìí ò ń ṣọ̀rọ̀ eré. Mi ò dẹ̀ ṣàwàdà. Mi ò dẹ̀ take it for granted. I want to marry you. Mo fẹ́ fẹ́ ẹ sílé bí aya. Kì í sì ṣe pé mi ò fẹ́ yàwó rí. Tí n bá sọ fún ẹ pé mi ò níyàwó nílé. Mo ti fẹ́ yàwó, even ó ti bímọ fún mi bíi tiẹ̀. But unfortunately, ìyàwó mi ṣaláìsí like 3 years ago. Àmín. And that is the more reason ni mo ṣe rí ẹ bí ẹni tí mo lè gbé sílé.
Jẹ́ kí mi àti ẹ jọ máa jíròrò. Mo rí ẹ bí companion, mo rí ẹ bí àbúrò, ẹ̀gbọ́n, ìyá, bẹ́ẹ̀ níyàwó. Tóbi, I want to marry you. I love you. Ah, please, Tóbi, come on.
What's this? Honey? Honey?
Ojú fún ojú, Roland to Oliver. What you sow.
Tóbi.
Sir Tobi.
Hello, ṣé yẹn ni business tiẹ̀?
I'm sorry, sir.
Ọkọ ìyàwó rọra, ayé gbẹ̀gẹ́ o. Ògiri ò bá lanu, aláǹgbá ò lè rí bẹ́ẹ̀ wá.
Tókunbọ̀, ìkà ni ẹ́, àgbàyà ni ẹ́. Ẹni tó bá rí ẹ tó réjò tí kò pẹ̀lú tó ń lé ẹ, orí ẹni yẹn ò pé. Ìkà máa ní ẹ o.
Kí ni mo ṣe?
Ìkà èèyàn ni ẹ. So ìwọ fóbìnrin lóyún, wọ́n dẹ̀ máa wọlé ẹ̀ máa pretend fún mi bí ẹ pé èèyàn kan gidi ni ẹ. So o ti dáràn síta.
Mi ò understand nǹkan tó ń
O understand, o tún pretend bẹ́ẹ̀ pé o mọ nǹkan tó ṣe.
Listen, tí n bá understand ẹ, why tí wọ́n máa parọ́ pé mi ò understand? Fún yàn lóyún níbo, láti nígbà wo, for where, as in where, when, how?
Gba fóònù kò wò. Kò dẹ̀ tún ka response ẹ.
Text ẹ àbí? Àjẹ́ kí n sọ fún ẹ. Sori Ridwan ló ya fóònù mi lọ́fíìsì lẹ́yìn. Ó fi pè kan lára àwọn girlfriends ẹ̀. Bóyá yẹn ló lóyún fún abájọ tó fi fẹ́ lo fóònù tí ẹ bó ṣàwọn pé Ridwan bẹ̀rẹ̀ sí yá fóònù lọ́wọ́ mi, òun fẹ́ mi kọ́, òun fẹ́ na small thing wọ́n á yanjú ẹ̀ lára wọn.
Ridwan ló fi pe girlfriend ẹ. O tún ń pa irọ́, o tún ń parọ́ mọ́mọ́ ọlọ́mọ. Ṣó ti rí yẹn? Kò sí bó ṣe lè ṣe ẹ̀fọ́ ìbòlù ẹ tí kò ní rùngbẹ́. Ṣó wáyé láàárín èmi àti ẹ, gbàgbé marriage, it's over between us. Akànjọ ń gbénu lẹ́yìn ni láàárín èmi àti ẹ, kò sọ́kọ àti ìyàwó mọ́.
Ẹ ṣó lè tó báyìí ni?
It's over between us.
Ẹ listen, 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 listen. Sori àwọn kankan àtúnyẹ pé ó máa ń ṣe tipẹ́tipẹ́ tó máa ń tẹnu rẹ̀ tí tó dey make sense. Ó máa ń nag. Mi dẹ̀ kéré yẹn lọ. But nísìnyí o mú fóònù mi without my consent, o lọ síta, o lọ ń tẹ fóònù mi, o lọ ń tú fóònù mi. Now sìn orí nǹkan lórí fóònù mi sìn, o bẹ̀rẹ̀ sí bá mi fìjà.
So mi ò ní right láti fọkàn fóònù ẹ mọ́.
Not at all.
Mi ò ní láti fọkàn fóònù ẹ mọ́.
It's my personal phone.
Ó dàbí ìgbàgbé ń ṣe ẹ́. Ó wà pé ilé yìí, èmi àti ẹ lájọkọ, tèmi gan ju tiẹ̀ lọ. Tí tó bá ra blọ́ọ̀kì kan, èmi ń ra mẹ́ta. Ó ti gbàgbé àbí? Ṣó wá rí ibi tó ṣe mọ̀ yìí, òun lọ́ọ̀ ló mọ̀. Ẹni tó fún lóyún yẹn, ọmọ yẹn ò ní dénú ayé ìwà bá wa. Tó bá dẹ̀ tí wá dé gan, abirùn ló máa yà.
Ah! Tẹ́lẹ̀ mo pé òṣèré ni o. Bọ́ bó ṣe bẹ̀rẹ̀ sí i, fine. Ọ̀rẹ́ ti yé mi. O fẹ́ kókó nílé àbí? O tún wá fẹ́ lọ because o believe pé àjọ dá owó kọ́lé ni. Mi ò bẹ́ argue, no problem. Ṣé yẹ mú yàrá ẹ̀ kí mú yàrá mi. Mo kàn manage ẹni. Yes, mo manage ẹni because you are dirty, you are rough, you are lazy, everything ló bá ẹ. O mọ̀ kankan ṣe tó àfọwọ́kàn wà nínú. Ṣé lè wà ní rárá? Kìíní kan ẹ mo fẹ́ sùn ẹ rẹ̀ mí ẹ ìjọ wo gogogogogogo ló dáná fún mi nílé last? Ìjọ wo lèmi àti ṣe lọ́kọ́láya last?
Ó yẹ láti máa sọ. So ẹni tó fẹ́yìn sìn, ó ti mọ̀ wá ẹ̀, ó ti mọ̀ nǹkan tóun máa ṣe. Èmi sìn, mo ti di èèyàn burúkú, mo ti di èèyàn burúkú fún yín sìn, àbí? Ìyẹn èèyàn tuntun, ṣó wá rí ibi tó wà yẹn kó mọ bẹ́ẹ̀ fún. Láàárín èmi àti ẹ̀mí ò níbi tí mo lọ nulẹ̀, òun gbé nílé, mò ń gbé nílé, kò sí ọ̀kan láàárín èmi àti ẹ̀. Wedding yẹn ó ti dàrú àti fi gígùn. Àìmọ̀ ijó ó kù sọ wá lágẹ̀mọ́ ẹ̀.
Ọ̀dẹ̀ lílé náà ṣe kó mo máa send text mi time. Nuisance. Wọ́n á lẹ́jọ́ yìí. Àwọn nǹkan tó máa mú ẹ kúrò lè ni máa fi lè dà lórí èyí.
Ìfẹ́, can't you see? I love you, but òun fara ni mí.
Owó táìmù ọwọ́ ẹ̀ ni.
Ó rẹ̀ mí, ṣé wọn kí mo ṣe bẹ̀rẹ̀ leave lánàá ni.
Ó ṣe bẹ̀rẹ̀ leave, so àní jẹ́ mọ́nú ilé àná.
Oúnjẹ, ẹ bá lọ síbi iṣẹ́, máa bá noodles lórí dining lálẹ́.
Nígbà tí o gba leave, o kì í dáná. A gbà pé fine, o ń lọ bí iṣẹ́. Now o wà on leave, o tún lè dáná fún àtàmájẹnu ní.
Ẹ máa lọ sọ́fíìsì, ẹ máa bá indomie lálẹ́ lórí table.
Mo kàn fẹ́ bá discuss kankan.
Jọ torí Ọlọ́run, fi tiẹ̀ ṣe títì ẹ̀. Pé bí mo ṣe ń bọ̀, mo kọjú mi sógiri bọ́ọ̀lù ọ̀hún ṣe ràn mí, mo ṣe ń ṣe yìí. Àwọn oníbàgì àti wig tẹ̀ ń gbé wálé lọ́sàn-án tí ìbá sílé àtàárọ̀, àwọn oníkẹjọ máa discuss. Jọ torí Ọlọ́run.
Ó yẹ ká máa rọ́jú o. Torí bó ṣe rárá ayé ló rárá ọ̀run.
You know I told you, mo sọ fún ẹ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí big deal bẹ́ẹ̀ náà, kí ló ṣe?
Àyà mi ń já ni.
Kí ló ń jà láyà?
Ah, mo tó káyà mi jẹ́ mi fẹ́ kán dá acid sí mi lórí.
Níbo? Ẹ obi, ṣe lè tó wọ́n rí ilé mi ni. Nǹkan tó bá wù mí ni mo lè ṣe nínú ilé mi.
Really?
So yeah, so right away now.
Kí ló ṣẹlẹ̀?
Àti kí ni ibi ṣe kí ni? Ah, ó yà yọ fúnra ẹ, yọ fúnra ẹ mi ò máa
Àwọn ìwọ máa yọ kéde fúnra mi.
Torí bó ṣe rárá ayé ló rárá ọ̀run.
yẹ.
Àdàbàrà wọn ń pògèdè bí ìpẹ́ẹ́lẹ́ kò gbọ́. Ẹyẹlé kúkú gbọ́ títìrì títìrì ló ń tìrì. Títìrì ló ń tìrì. Ojú fún ojú, Roland to Oliver. What you sow is what you reap, brother cheerful giver. I love you, but òun fara ni mí. Ayọ̀ ló yẹ kí ìfẹ́ yìí jẹ́ o, but then ìbànújẹ́ ni. You should be giving me love and peace, but omijé ló ń fún mi. Ẹni tó fẹ́ kú ti pàdé ní màá sí o. Ó fóúnjẹ tàfàlà ewúrẹ́ gbé. Má bínú.
Wọ́n lọ wọ́n lọ lóbìnrin fi dẹ́rù bọ́kọ́kọ́ tó bá níṣẹ́ lórí àní.
Mo tiẹ̀ máa lọ, má fi lọ dẹ́rù bà mí mọ́. Lílọ náà ni mo máa lọ. Ṣó yí ẹ? Bọ̀ṣọ́ tí nǹkan tó ń jó ẹ lọ́wọ́ yẹn wà tó fi jólẹ̀. Mo máa lọ.
Àwọn gbà sí down somewhere. Kí ni ló ń bá ká? A manage tẹ́lẹ̀ ọdún ṣe dáadáa. Just go, just get out. Ọ̀rọ̀ àwọn ọmọge wọn lálẹ́ bàríkà. Ọmọ tó ṣá prapra. Kí ni nǹkan náà? Kí náà ti lápá. Nǹkan wọn fi yẹn ṣe pákéjì ọ̀ṣì.
Ojú fún ojú, Roland to Oliver. What you sow is what you reap, brother cheerful giver. Eṣinṣin jẹlẹ́gbọ̀n, ayé ṣe rí o.
Wo gbogbo ẹjọ́ tí o wá fi ọ̀sán gangan rò fẹ́mi, mi ò rí sí i torí kò ṣe pé bóyá mi kúkú sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tá a bá ní wípé ẹ kíní.
Mọ́mì, mi sọ pé ẹ sọ fún mi. Mọ́mì, mi sọ pé ẹ sọ fún mi bọ̀. Ṣé èmi nìkan máa dá foríkó gbogbo eléyìí báyìí? Mi kì í rọrùn sùn lálẹ́. Oògùn wọn máa ń lò kí n tó lè sùn. Ẹ mọ́mì, báwo ṣe fẹ́ cope báyìí? Mọ́mì, bọ̀ ẹ ṣáà ní máa wò mí ìrànṣẹ́. What's the way out? Ọkàn mi ò balẹ̀ mọ́. Mi kì í lè sùn wọra. Ìyà yìí ti tó gẹ́. This is emotional torture. Bíbí orí báyìí ló ń dùn gbogbo ara lórí ìrònú. Ṣé fẹ́ kí n ronú kò ní mọ́mì?
What am I supposed to do? Kí n lọ para mi fún àbí? What did I tell you? Kó tó di pé ẹ má rí tó mú bọ̀bọ̀ ìwà, I told you.
Mo ní bọ̀bọ̀ yìí tí mò ń wo yìí, ó wà promiscuous. Mo ní ọmọ yìí tí mo wo yìí, ní gbogbo test tí mo test ẹ̀ pẹ̀lú gbogbo àwọn àdánwò tí mo ṣe fún, mo rí pé ó wà self-centered and is such a selfish human being. Mi ò rí irú èèyàn burúkú bíi ti bọ́ yìí rí. Mo dẹ̀ sọ fún ẹgbẹ́ yẹn, mo ní àtẹ̀yọ̀ bá máa wọkọ̀, oríṣiríṣi ìgbásẹ̀ láti ń gbá láti máa ń gbà wò ó. Mo ní eléyìí tèmi wò ti ṣe sùúrù o. Ó ní, "No, mummy o, if I don't marry him, I'm going to die. I'm going to do this. He's the love of my life." Mo ní ṣe sùúrù. Bọ́rọ̀ ọ̀fẹ́ ṣe rí nìyẹn, tó bá kọ́kọ́ múyàn báyìí, ó máa ń gbóná ni. Bó téèyàn bá lè ṣe sùúrù, tó bá lè rọ̀ dẹ̀dẹ̀dẹ̀ díẹ̀, ṣó wá rí ojú yìí arimu. Mo sọ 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 sọ, mo wí wí, I warned you, but no. Ṣé ìwọ ò threaten láti kó inú ilé yìí? You threatened me, you said you were going to leave my house.
Mummy, àní mo ti fẹ́ kó padà wá.
Inú ilé mi ló máa kó padà sí. Wọn bí daddy ẹ̀ rí.
Mummy, ẹ má jẹ́ kí n gbé sí psychiatric home o. Mo ń sọ fún yín báyìí o, kí n padà wálé ní solution o.
Ah, láti wá ṣe dá lémoṣú àbí kí ló sọ? Ilé tí bàbá ẹ fẹ́ mi sí, ibẹ̀ wọn wà, mí ò lọlé mi kódà mi ò gbà wájú ilé wa kọjá lẹ́yìn pé kí n lọ kí wọn. Débi tí wọ́n sọ pé mo fẹ́ kó inú ilé ọkọ.
Daddy mi ò hùwà báyìí.
Sórí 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 tó má jẹ́ kí n bínú sí ẹ o. Má jẹ́ kí n bínú sí ẹ bí mo ṣe wò ẹ. Má jẹ́ kí n bínú sí ẹ torí òun mú mi bínú o. Èyí tèmi fẹ́ sọ fún ẹ ni pé wàá wá padà lọ síbẹ̀. Sórí ilé ọkọ ẹni òun là gbé o. Ibi tí bàbá ẹ Fèmí sí tó fi lọ, òun lèmi náà sì wà yìí o. Ilé ọkọ ẹni là gbé. Wàá wá wá bó ṣe máa ṣe, bó ṣe máa wá wà tó máa fi wà mọ́ra, tó máa fi ṣe, tó máa change. Just try and work on yourself. That is it. So that bóyá orí ẹ lè padà wálé. Bọ̀ ṣeré mi tó fẹ́ kí n dá sí yẹn, Ọlọ́run má jẹ́ kémi gbà ronú. Ìtẹ̀mí gan tó mi rò.
Mummy, màá gbọ́dọ̀ ronú kù. Ẹ má máa wò mí ràn. Mummy.
Bóyá mi ò sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Mo ti gbọ́, màá máa lọ. Ok, mo ti gbọ́. Màá tún èrò mi pa náà. Tó bá kú wọ nìkan, kó dàrú.
Ó dáa kó wá máa kó máa rò mí lẹ́jọ́ ọ̀rà ni. Ṣé mi ò wí, mi ò sọ? Mo sọ fún gbà yín pé ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o. Èmi nìyí onísọkúsọ tó bá ti wà in love báyìí, kò sí rádaràda òṣì àti jàtijàti tí wọn kì í kóra wọn sí. Wọn bẹ̀rẹ̀ "I love him, I love him." Ibi tó bá já, ibi tí yàrá bá já sí nìyẹn.
Oyin ń sẹ́nà, àgbọ̀n ń sẹ́, ojú olóko rẹ̀ kan dùn.
Ṣé ó mìíràn torí pé èèyàn jẹ́ landlord ń sìn rẹ̀? Ó wá mú tenant wọlé, ó wá mú tenant yẹn wọlé, tó bá ṣe anything, ó ní láti máa ṣílẹ̀kùn fún un. Ó tenant ṣe mi sílẹ̀.
Sister mi, ẹ ò sálẹ̀ ni.
Àná ṣe bó ṣe lẹ́nu.
Ah, baby, I can't wait.
Can't wait to do that.
Mi lè wait rárá.
Really, oníjẹkújẹ. Rẹ́jì ìtọ́jú ọmọ mi.
Kí ló rí?
Ọkọ yín àtobìnrin ló máa wọlé lọ yẹn.
Àǹsó. Wo já máa sọ̀rọ̀ wa lọ, fìyẹ́lẹ̀ sí títí ẹ̀, bóyá mo tiẹ̀ ṣe nìyẹn.
Ṣé ọkọ yín ò tí ì jáwọ́ nínú ìwà pálapàla yìí náà ni?
Jẹ́ a máa sọ̀rọ̀ wa lọ. N tó bá wá bí kọ́ nìyẹn, jẹ́ a máa sọ̀rọ̀ wa lọ.
Is this what marriage is all about?
Mo ti gbọ́n gbà mí, ó dàbọ̀rọ̀ tá à ń sọ kẹ́ lára. Nítorí èèyàn yẹn wá mi wá síbí ìbàyìí ló sọ ọ̀rọ̀ neighbor.
Ọkọ àtìyàwó ẹ rọra ṣe o. Ojú fojú.
Ibi ìdíje tó ń lọ lé nìyẹn, tó o bá ti débẹ̀, téèyàn bá ti bọ́ sórí stage, èèyàn máa ń rẹ́rìn sọ gbogbo tó bá fẹ́ sọ ni o. Ibi tó bá yẹ kó o ti rẹ́rìn, ibi tó bá yẹ kó o ti jó. Àbọ̀rọ̀ mi ò yẹ gbogbo bá ṣe ti kó ẹni kó ṣe o. Ó yá, tiẹ̀ kọ́kọ́ ṣe náà kí n rí bó ṣe fẹ́ ṣe tó bá dán.
Ìfẹ́ òye ibi tójúmọ́ ti ń mọ́ wá, àdúró kíni nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni, àbẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye tó ń ga tó ń bẹ̀lẹ̀ là ń kí wọ́n nífẹ̀ẹ́ òǹtólú, tàbá kí wọ́n nífẹ̀ẹ́ òǹtólú, tàbá bá ní rúgbúrúgbú ẹbọ ni wọ́n folúwa rẹ̀ ṣe. Ìfẹ́ ó ìfẹ́ òye olórí ayé gbogbo.
Ìfẹ́ o, ìfẹ́ o.
Ìfẹ́ òye olórí ayé gbogbo. Ìfẹ́ ó ìfẹ́ òye olórí ayé gbogbo.
Wà wá sí jíjẹ́ báyìí. Wà wá kó mọ́lẹ̀, wá dẹ̀ máa rẹ́rìn.
Ìfẹ́ ó ìfẹ́ òye olórí ayé gbogbo. Ìfẹ́ ó ìfẹ́ òye.
Lọ́lá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Wọ́n máa mú ọmọdé yìí lọ. Ẹ gbogbo ohun tó yí afẹ́ kó ṣe ó ti mọ̀. Ẹ ó yá, tètè wá mú lọ síbi ìdíje yẹn. Tẹ ẹ bá ti débẹ̀ jọ, torí Ọlọ́run ṣe ni kó dúró dè tó máa fi ṣetán kó lè mú padà.
Okay, ma.
Ẹ ṣeun.
Ọ̀yá.
All right, so good luck. Kó wọ bàtà ò lé ẹnu, kó wọ bàtà bá ti dẹ́nu ẹ̀yìn stage, kó bọ́ síbẹ̀, kó jó, kó mọ́lẹ̀. Ẹ má pẹ́ o.
Mummy, ẹ káàsán.
Ah, ọkọ mi, ṣàlàáfíà ni? Pẹ̀lẹ́. Kí
Ní kẹ́kọ̀ọ́ ń fi kọ́ bò mí kí n máa bọ̀ kí n máa tẹ fẹ́ mi. Ṣé kò sí?
Kò sí, ó ṣe pàtàkì náà ni nǹkan ńlá kan lọ́lọ́run ṣe kọ́lọ́run Elédùmarè kó dùn wá nú títí kalẹ̀. Ò rí ọkọ̀ bọ̀rọ̀gìnì kan nígbà tó fẹ́ wọlé.
Ṣé lẹ́nu gate àbí nínú street?
Lẹ́nu ọ̀nà mi bíbà.
Bíi white face.
Òun ni tọ́lọ́run ṣe láyé mi nìyẹn, mọ́tò tí mo ṣe rà.
Èmi máa ti rò bí àwọn oníbọ̀ yín náà ni. Ó ga o. Ẹ̀ẹ́dẹ̀ máa lówó sí owó sí, èyí ti já tuntun.
Ìwọ Ọlọ́run ọba mà ló ṣe, Ọlọ́run ló lo ẹni bí ẹni, ènìyàn bí ènìyàn tó fi dá èmi lọ́lá. Bẹ́ẹ̀ ni.
Ṣé Nàìjíríà náà lẹ́nu náà wà?
Ah ah, Nàìjíríà bíbà jẹ́ ìpè wọn kó bá mi kí wọn, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe èèyàn alálùbárí kéèyàn ni wọ́n. Ah, chief.
Ah. Hello, ma.
Hello chief, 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 èmi nìyẹn o, my chief. Ẹ ṣé, ẹ ṣé.
Oh my God. Ah, kò tó pẹ́. Ah, kí ni mo wá ṣe fún yín tó yẹn tẹ́lẹ̀ à ń dúpẹ́ tó bẹ́ẹ̀ yẹn mà? Ẹ mọ̀ yí pé àná lóró. Ẹ ṣe rí ohun tèmi bá ṣe fún yín ló máa determine bẹ́ẹ̀ ṣe máa mọ ẹni tẹ́ fọ́mọ fún, irú èèyàn tó jẹ́.
Thank you, sir. Ẹ dọ́tà mi wà bíbá yìí, mo ṣe ń ṣàlàyé fóun náà ni gbogbo oore tí Olúwa fi ń ṣe. Ẹ ó fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín.
Oh good. Òun náà wà ń bẹ̀. Ẹ bá ń gbé fóònù fún.
Ẹ ó dọ̀ fún. Chief, ẹ ó dọ̀ jàre. Chief, chief.
Tóbi lọ́ba àwọn yìí.
Ẹ ṣé gan sà.
Ah, chief, chief, wọ́n ṣe yànjú.
First àwọn ló ń sọ̀rọ̀.
Yeah.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan sà, Ọlọ́run máa fi
Àmín.
Ẹ chief ló ń sọ̀rọ̀ ìdán, Chief Ogúnmóyè. Ah, ah. Ibo lẹ ti múra, bó lẹ ti pàdé?
Cool down, cool down, cool down.
Kí ló ń gò wọ́n bíbá iná? Ṣé wọ́n sọ fún yín pé àwọn ní mọ́tò ni àbí èmi mo ní kẹ́ra mọ́tò fún wọn?
Máa query mi lórí pé mo ra mọ́tò fún àna mi. Ó mọ̀ pé èyí tèmi ṣe yẹn ló máa jẹ́ káwọn náà mọ irú ilé wo làwọn fi ọmọ fún, irú ta làwọn fún lọ́mọ. Ní tèmi ṣe ṣe yẹn nìyẹn. And of course you, ìwọ gangan, nígbà tí mo bá ṣe irú yẹn fáànà mi tán jẹ́ mọ́ mi, ìwọ náà lè imagine irú ilé wo lòún bọ̀, kí ni tèmi máa ṣe fún wọn.
So bí mo ṣe tó yẹ rò pé lè fowó buy heart mi.
Kì í ṣe pé mo fi ń wojú rẹ pé kí n bá lè fẹ́ o, bí wà tèmi ṣe rí nìyẹn, mo dẹ̀ yìí máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Oh, you are not getting it.
Ok, mo ti gbọ́ gbogbo ohun tó bá wí ló bá mi lára mu.
Mommy, please, just have the phone. I can't bear this nonsense. Ẹ mọ̀ èèyàn rí mi mú yàn wá bá yín. Èèyàn gbé mọ́tò wá wá sọ dòre sórí Ọlọ́run nìyẹn, àbórí ẹ̀ṣẹ̀.
Hello, chief.
Hello, mọ́mì. Àìdúpẹ́ ara ẹni. Ẹ ṣe máa wọrí. No, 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 mi ò bínú. Ah, mi ò gbọ́dọ̀ bínú.
Ẹ àwòye yìí. Ok, kò burú gbà ẹ.
Ẹ má wọrí. Ẹ máa gbádùn jù báyìí lọ. Ẹ jẹ́ wọn mọ̀ pẹ́ lágbára Ọlọ́run.
Ẹ wọn ò tí ì kó plate number, tó bá ti kó wá, ẹ tó bá ti kó plate number sí, màá jẹ́ kẹ́ mọ̀. Ẹ bẹ́ẹ̀ ni, thank you, sir.
Mọ́mì, ẹ má dúpẹ́ mọ́. Ìjọ mélòó la fẹ́ dúpẹ́ dá? Ẹ jẹ́ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ní sùúrù, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Òwe àwọn àgbà, wọ́n ní ẹni tó fúnni lóúnjẹ kò fẹ́ ká táwọ́ ná. Èèyàn tó fúnni lọ́mọ ni ò fẹ́ ká rárìn rà á. Ẹ̀yin tẹ́ fún mi lódìndín ọmọ, mọ́mì.
Màá rí yín later.
Ẹ ṣe máa. Ok, ó dàbọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, thank you very much. All right, bye, sir. Chief, chief.
Mọ́mì, kí ni gbogbo ilé ìsìn báyìí? Kí ni ìtumọ̀ gbogbo ilé?
Kí ló máa ń ṣe ẹ́? Ìtumọ̀ kí ni? Ìtumọ̀ kí ni? Ah, kí ló dé tó yẹ pé tó bá ń bá yín torí yín, àfi kẹ́ máa gbọ́n, kẹ́ máa gbọ́n, kẹ́ máa gbọ́n bí kókó bẹ́ẹ̀, kẹ́ máa gbọ́n bí kókó bẹ́ẹ̀ ló máa ṣe yín?
Mọ́mì, ṣọkọ àti ìyàwó ṣẹ̀ṣẹ̀ máa ní misunderstanding ni. À ń settle lẹ̀. Nǹkan tí mo ṣe fẹ́ wá sókè fẹ́ wá rí yín fún nìyẹn. Ọkọ àti ìyàwó lè jà, èèyàn máa fún ìtẹ́ láti parí ẹ̀. Ó yẹ kí bá make peace ni. Kò ń ṣe bẹ́ẹ̀ ṣe ń go about it yìí.
Kí ló ń ṣe ẹ́ ná? Kí ló ń ju ẹ lọ́wọ́ tó fi jólẹ̀ lẹ̀? Ah, wọ́n rí sí ayé ṣe ẹ́ ni. Ah, à ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ pọ̀ ní ọtí lọ́kọ̀ọ̀kan bì kan tó fẹ́ fẹ́ tó bá fẹ́ chief.
Mọ́mì, bóyá mọ̀ pé kò tọ̀nà kí tún máa gba mọ́tò lọ́wọ́ ọkùnrin mi. Ẹ mọ̀ pé ilé ọkọ ni mo ṣe wà. This is wedding ring on my finger.
Sórí tó bá tún fi ọwọ́ yẹn kò tó bá tún fi ọwọ́ yẹn hàn mí, máa gé dànù, máa gé gbogbo ọwọ́ yẹn, ìka márààrún ni máa gé dànù pátápátá. Ah, ṣé ó wà ókè ṣá? Ìtọ́ ọkọ wo ló fẹ́ sọ fún mi? Ṣé ọkọ tí wà tiẹ̀ ti wà separated?
Ló ń sọ bí ìgbà tẹ́ pé lé ọkọ kan ló wà.
Ṣé gbogbo ètò ìlera wa ń gbé fún yín lẹ́yìn náà ń digest lẹ́ wá fi ń react?
Lọ́lọ́ ní láti sọ fún mi ní anything. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá lè yín, gbogbo ẹ̀ ni mo mọ̀. Gbogbo bó ṣe ń gbé dúdú, tó ń gbé pupa, tó ń gbé kúkúrú, ọ̀tọ̀ ní tó ń sẹ̀rẹ̀sì, ọ̀tọ̀ ní tó máa tẹ̀bà, ọ̀tọ̀ ló níyán, ọ̀tọ̀ lọ́lọ́mọ̀lá o, tó ń gbé wábẹ̀, tó dẹ̀ ń fojú ara ẹ̀ rí, tó dẹ̀ lè sọ̀rọ̀. Nítorí kí ló ṣì jókòó síbẹ̀? Nítorí pé owó ẹ̀ ló pọ̀ jù nínú owó tẹ̀ fi kọ́lé. Mo rò pọ́n ṣí ẹ́ ló ń sọ̀rọ̀ ọkọ fún mi.
Next thing ni wípé mo máa kó ọ̀nà mi gbóná, máa bọ́ sí petrol. Ẹni tẹ́ ẹ̀ mọ̀ rí, ẹ̀ ń gba mọ́tò lọ́wọ́ ọkùnrin mi tí mo lè ṣe wá nílé ọkọ mi. Mọ́mì, kò dáa, kò ṣe.
Ọkọ kan ìṣíwọ́ lọ sẹ́jàre, ọkọ tó ti mú fún ọ tipẹ́tipẹ́, ọkọ tó ti mú fún ọ tipẹ́tipẹ́ tí ò ráyè ti tiẹ̀ mọ́bi tó wà. Lèmi náà ṣe wò ó pé gẹ́gẹ́ bí abiyamọ o, kémi náà wo ipò o, kémi náà wo bí mo ṣe lè ṣe o, tọkọ tọmọ ti tèmi náà tẹ́lẹ̀ níjókòó. Ọkọ tó ti mú fún ọ tí ò ráyè ti tiẹ̀, tó ti dìdàkudà sí gbòòrò, òun ni wọ́n sán bíbà.
Mọ́mì, ṣé wàá gbogbo ìtẹ́sọ́lẹ̀ yìí, mo gbọ́ ni, mi ò gbà. Ṣó ti yé yín? So ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń gba ọkọ̀ tẹ́ ń gbóríṣiríṣi, ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ san. Ṣó ti yé yín? Ọkọ̀ yín àwa yìí. Ṣé ti gbọ́? Ẹ ti fọmọ fọkọ, ẹ tún máa gbowó lọ́wọ́ àlè. Àti mọ orú yín. Ṣé àbá pè nọ́mbà mi mọ́?
Wọ́n máa gbàrò mọ́ adìẹ lọ́wọ́ àkìtàn kó aṣáà ní àfi kóun dákìtàn kóun lọ jẹ̀ṣà.
Ojú fún ojú, Roland to Oliver. What you sow is what you reap, brother Sheku giver.
Kò pick ẹ̀. Màá tún try lẹ́ẹ̀kan sí.
Tẹ́lẹ̀ kò bá wọn tẹ ṣíṣí, ẹ má sọ̀rọ̀. Ọkọ ìyàwó rárá ayé gbẹ̀gẹ́ o. Ògì ọba lánú aláǹgbá ò lè rí bẹ́ẹ̀ wá.
Yes, hello, hello.
Hello, sir.
Hello, Tóbilọ́ba. How are you today? Mo ti ń pe fóònù ẹ látàárọ̀, ò pick ẹ̀. Ó kàn ring ni. Ìgbà tó dẹ̀ ring tó ń call mi, mọ̀ bóyá òun ló ń call tiẹ̀.
Mi ò cut fún ọmọ yín létí sà o.
Tóbi, ọ̀dà mo ti gbọ́. Èmi náà gbà pé o ò lè dédé call tẹ̀. Mo agree pẹ̀lú ẹ. But èmi mọ̀ pé n tó yìí ń ṣe ẹ́ ló ń ṣe ẹ́. O ò tí ì ready fún mi. Káṣe ipò ready ni ìwọ náà wo gbogbo ọ̀rọ̀ tí mo bá ẹ sọ látijọ́ yìí. O ò take me serious. No, you know what? Ọmọ tó ṣẹlẹ̀. Sori, mo mean business pẹ̀lú ẹ. I am not joking. Oh, bá dẹ̀ try me o.
Ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin, tẹ́ bá ti wà nǹkan lọ́dọ̀ obìnrin, oríṣiríṣi lè máa máa sọ.
Torí gbogbo èyí tó ń ro àti èyí tó ń sọ yẹn òótọ́ ni. But one thing tí mo fẹ́ kó believe ni pé gbogbo èèyàn ò lè rí bákan náà. Ìyàwó tó bá ta fẹ́ sílé bákan ṣáà ṣe kọ́ bá sọ̀rọ̀ kó tó dòní fífẹ́. Èyí tèmi fẹ́ kí wọ́n mú dání ni. No, mo really mean ẹ o. Mo fẹ́ fẹ́ ẹ gidi. Then sórí ó máa ṣe o. Àtijọ́ ta ti sọ̀rọ̀, mo rí i pé o ò worry, o ò ṣe mi ò sí mind ẹ tí ẹ fún mi ní opportunity kí wọ́n náà lè mọ ohun tí mo ń sọ. Already high blood patient ni mí. Sórí each and every time tí mo bá ti ń rí picture lórí Facebook àbí lórí Instagram báyìí, orí mi kan máa ń dàrú ni, àfi kí n má rí fọ́tò ẹ̀, òun lógún ẹ̀. Tí n bá ti rí, a máa dàbí kí n rí ẹ kó wà níwájú mi báyìí ni. So gbogbo ẹ̀jẹ̀ mi máa rú sókè tí bí ẹ ṣe ń bá ẹ sọ̀rọ̀ tó gbọ́ yìí.
Ọlọ́run jẹ́ kí n lóko èèyàn lọ́rùn o.
Àmì Ọlọ́run ní jẹ́ olóko èèyàn lọ́rùn. Àmọ́ tó o bá fẹ́ orí bẹ́ẹ̀ ní pé kó gbà fún mi, kó jẹ́ kí mi àti ẹ ríra kájọ máa ṣe wọléwọ̀de.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Thank you so much. O ṣé, o ṣé, o ṣé. Ẹ mo kàn fẹ́ kó try mi ni kí ìwọ náà rí nǹkan tó dáa. Ṣé ti bọ́? Àmì Ọlọ́run níjọ́ ò ní ní kó èèyàn lọ́rùn. But láti má lè ní ni mo ṣe ni kò dá mi lóhùn. Tó bá ti dá mi lóhùn, gbogbo ohun tó ń ṣe mí yẹn ó ti lọ. Mi ò ní ní sickness kankan mọ́. Ó ti gbọ́? Kò sí àrùn kankan lára mi mọ́. Àìdá mi lóhùn ni mo lárùn lára. Anyway, kì í ṣe pẹ́nu mi dùn bó ṣe rí lèmi sọ yìí.
Thank you. O ṣé, mo dúpẹ́. O promise mi nìyẹn o.
Ẹ̀rín kọ́ nífẹ̀ẹ́ ọ̀rẹ́ kan sáyé ilé jọ̀gùn lọ.
Thank you so much.
Ó yẹ ká máa rọ́jú o.
I love you.
Torí bó ṣe rárá ayé ló rárá ọ̀run. Àdàbàrà wọn ń pògèdè bí ìpẹ́ẹ́lẹ́ kò gbọ́. Ẹyẹlé kúkú gbọ́ títìrì títìrì ló ń tìrì. Títìrì ló ń tìrì. Ojú fún ojú.
Ṣèbí èmi náà mo sọ fún ẹ pé kó má kú òǹbẹ. Èmi náà mo dẹ̀ tún sọ fún ẹ sí pé kó kó gbogbo ẹrù ẹ báyìí ní tèfètèfè, kó ṣe kí ni, kó kú òǹbẹ ni. Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa. Ní ìtò tiẹ̀ tí wọ́n ń get violent yìí, ah, ìyẹn ló dangerous jù. Bí náà sórí gbogbo tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi náà wò kọ́ má ní pé ìyá ẹ̀ ló lè kú òǹlé ọkọ ni. Bọ̀ níbi tá ti dé yìí, mi ì lè dúró níbi tó ti ń nà ọmọlàkejì débi tí ọkùnrin kan wá kí ọmọ mi mọ́lẹ̀, táwa máa sọ di punching bag, táwa máa nà á. Nínú ò dáa, ó máa ń lu àlùkí, máa ń ba ayé èèyàn jẹ́ ni, kódà ó ń yàyàn ní wèrè. Ṣóde wá rí táwọn ọkùnrin tó bá nàyàn yẹn, tó bá ń ṣe báyìí, ó máa sọ, máa dùn mọ́ wọn tó jẹ́ wípé ó máa dùn mọ́ wọn tó yẹ pé títí tó máa fi nà ẹ́ pa ò ní mọ̀. Ọlọ́run má jẹ́ kó lù ẹ́ fojú sunkún ọmọ.
Àmì Jésù.
Ẹni tó jẹ́ pé láti bí ọdún bíi 2 ó ti lọ way back, ó ti lọ, ó ti lọ, ẹ̀mí ẹ̀ ti kú òun bẹ̀. And I was telling you, but you wouldn't listen. Òun lèmi ṣe ń sọ tí mò ń tẹnumọ́ wípé kò fẹ́ chief. Chief tó ń wò yẹn kì í ṣèyàn burúkú, èèyàn dáadáa ní chief. Ọlọ́run tó dẹ̀ rí gbogbo ìyà tíwọ̀ náà ti jẹ, ó fẹ́ fi chief compensate ẹ̀ ni. Táwọn yẹn ọkùnrin bá ti ṣe burúkú tó, Ọlọ́run á kàn wọ ẹlòmíì sùsùn, á dẹ̀ fọkùnrin gidi báyìí, á dẹ̀ fi compensate ẹ̀. Ṣọ́ra àwọn boys oní ṣòkòtò ṣoṣoṣoṣoṣo, ẹnu wọn ti pọ̀ jù. Tọ́ bá dẹ̀ ti rí wípé obìnrin ní nǹkan kan lọ́wọ́, wọ́n á máa dánnu more than necessary. You will think they have something when they have nothing. Akọ ti pọ̀ jù. Bọ́ irú àwọn chief yìí sì, owó wà lọ́wọ́ wọn, wọn bọ́lá ń lé. Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ mu? Ilé ayé wo ló fẹ́ gbé? Ilé wo ló fẹ́ sùn? Tírú àwọn chief yìí ò ní ṣe fún ẹ. Àwọn boys yẹn kọ́ máa bá tiwọn kiri, rádaràdá ti mọ́ wọn lára, ìwà ìka, ìwà òṣì. Most of them are so irresponsible. Àfi kán kobìnrin mọ́lẹ̀, kán máa sọ́ di punching bag, kán máa nà, kán máa nà bí ìgbà tó fi ṣépè fún wọn ni. Ìwọ àti kíní ẹlẹ́jọ́ wa.
Mami, mo dúpẹ́ o.
Ṣàlàáfíà ni? Ó wọlé ni.
Àwọn madam ló sọ pé kí n dúró síta ń gbà yín gbé.
Ó better, ẹjọ́ tiẹ̀ náà pọ̀.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mà.
Ó ṣe díẹ̀díẹ̀ o.
Yes ma.
Ṣó gbọ́?
Yes ma.
Mo fẹ́ kó fún ní consideration tó lágbára, ṣó ti gbọ́?
Ah, mo máa fún consideration.
Ah, ta ló ń bá ẹ sọ̀rọ̀? Ṣé èmi àti ẹ la jọ ń sọ̀rọ̀ tàfi débi òun náà ṣe ń sá ẹ sórùn lẹ́ni time tó bá wá? Ẹjọ́ tí òkun ẹ wà máa dá sí ẹlẹ́jọ́ òṣì.
Ẹ má bínú mà, mo rò pé mi lẹ́sọ̀ pé kí n fún consideration.
Mo fọlọ́ ń ṣọ́ yín.
Ọ̀rọ̀ ìfẹ́ gba pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Oyin ń sẹ́nà, àgbọ̀n ń sẹ́, ojú olókòrè kàndù kàndù. Oyin ń sẹ́ o, àgbọ̀n ń sẹ́ o, ojú olókòrè kàndù kàndù. Díẹ̀ díẹ̀ rọra ṣe o.
Ẹ káàbọ̀ sà, ẹ rà sà.
How are you?
Ẹ kò lẹ́.
My chief.
How are you? That's my baby.
I really missed you.
How are you?
I've missed you so much.
Ah, but ọ̀nà ilé ẹ̀ jìnnà díẹ̀ o.
Oh, ṣé lè jìnnà báyìí? Nínú ilé ṣì pọ̀ dáadáa.
Really?
Dáadáa.
Anyway, wọn ẹni tá a fẹ́ dín ilé ẹ̀ ń jìnnà.
Of course, of course.
Jẹ́ ń bí ẹni kankan. Ṣé ìwọ nìkan náà ló ń gbé gbogbo ilé yìí?
No, ó láwọn èèyàn tó ti jáde tán lọ sọ́fíìsì wọn. Ó dalẹ́ kan tó dé.
Anyway, kò sí ohun tó bad níbẹ̀. Oh, good. My darling.
Hi! Ẹ wò máa yẹn wá sí bọ́ọ̀lù ẹ̀, ó dẹ̀ fine dáadáa. Ọ̀gá ò lè máa cheat ẹ. It's a very wrong thing. Ó ní right tara ẹ. Wọ́n náà ní right na. One one. Ọ̀gá máa gbé tiẹ̀ wá, wọ́n náà ti gbé tiẹ̀ wá náà. It's a very good thing. Hey, ẹ dẹ̀ wò máa yẹn wá ó ṣe dáadáa. Ó jọ mọ́ ìbò, ó rọra nìkú in a moderate way. Hey! Kó tó mọ̀ sọ lélẹ̀ náà. Ẹ ta ni ẹ?
Ṣé o sì?
Kò sí, ṣé ẹ̀ ń jẹ oúnjẹ yín?
Mo really enjoy it. But mi ò mọ reason tó fi sọ pé o ready àti jẹ́ pẹ̀lú mi.
No, mo bá yín prepare tí yín specially, tèmi ni tí mo yẹn máa jẹ. Mo fẹ́ kẹ́ ẹ enjoy oúnjẹ yín dáadáa ni.
Okay.
Àbí kí n bá yín dìṣẹ́ rán sí?
Ah ah, má sọ mí di kọ̀lọ̀kọ̀lọ̀.
No, I'm so happy that you are here. Tẹ̀dẹ̀ sọ̀rọ̀ ẹ̀dẹ̀ tún mo ṣe pé mo máa wá ìdá pàpà wá.
Wọ́n ní adájọ́ má sí. Asọ̀rọ̀ máa yẹ bí onítọ̀hún bá sọnù wọn máa ń wà ní.
Ẹ kú àgbà, ẹ rí mi pa. Bọ̀kọ́tọ̀ ṣì wà, chicken tó bá tó wá dalẹ́ pàpà ń bá rẹ̀, mo máa ṣe sí ewu fún yín.
Gbogbo àwọn nǹkan tó bá mẹ́mìí gùn náà nìyẹn ni mo ṣe sọ pé èkùrọ́ lalábàákú ẹwà.
Ẹ make wrong choice. Títí dandan náà lẹ́yìn wa.
Are you sure?
Ọlọ́run.
Yeah.
Ẹ ṣé gan ni.
Thank you, my darling. Yeah. Yeah.
Ẹ ṣé gan ni. Ẹ tẹ̀ bá mi fìfẹ́ jẹ́.
Oh, no, mo ní láti jẹ. Apart from that, oúnjẹ tó sè, it will make sense.
Thank you, sir.
All right.
I'm so grateful.
Okay.
Yeah. Okay, kò mọ̀ ń bọ̀.
Okay. Má pẹ́ o.
Yeah, bye. Mo ń bọ̀ sí.
Ẹ ló mọ sùúrù. Ìgbà wo ló fẹ́ wá take over náà? Ó mọ̀ pé mo níbi tí mo ní mo níbi tí mo ń lọ náà. Wọ́n máa pè é padà, èèyàn tí ń kọlẹ̀ kó tá nìyẹn? Máa pè é padà, máa pè é padà. Tá nìyẹn?
Ṣílẹ̀kùn jọ.
Ẹ ọ̀gá ni o, ọ̀gá. Ah, ọ̀gá, ẹ gbé mọ́tò wọlé ni.
Ṣé wàá okay?
Ẹ wá páàkì wọlé náà, àbí kí ló ṣẹlẹ̀? Ọ̀gá, ẹ gbé mọ́tò wọlé ni.
Ta ló mọ́tò yìí?
Ah, ṣẹlẹ̀ ṣé mọ́tò yìí? Ṣé rí ọ̀gá mọ́tò?
Ash! Whose car is this?
Èèyàn tó wá madam wa ló gbọ́, àlejò madam ni. Àwọn ló gbé mọ́tò tó dábàá yìí wá. Ṣé
Ash! Ọkùnrin àbóbìnrin?
ọkùnrin ni. Ọkùnrin. Ṣé rí mọ́tò yìí is a very good car.
Ash!
Ṣé rí ìgbà tí wọ́n tẹ̀ ẹ́?
Are you mad?
Mo tẹ̀ra láti explain bí mọ́tò yẹn ṣe dùn mi. Ṣé rí ìgbà tí wọ́n gbé mọ́tò yìí dé, ó dún dáadáa, wọ́n dẹ̀ tẹ́ bàǹbà.
Will you shut up?
Mo kàn tẹ̀ra láti explain fún yín pé ṣe.
Bẹ́ẹ̀ náà wà. Bẹ́ẹ̀ náà wà.
Ah, ó wà nínú ilé, wọ́n tẹ̀ ẹ́ dáadáa. Ẹ wo èèyàn, yóò dé máa ń ṣe tiẹ̀, ó máa ń gbé oríṣiríṣi obìnrin wá síbi. Madam kò kí n bínú wá ṣe once, just once to complete one one. Ẹ wo ojú èdè sáré change. Mo sọ pé ọkùnrin ló ní ó dé tí change mood. Ẹ tẹ̀ra ẹ̀ kí máa.
Ta ni ẹ́? Ẹ́? Oh, so ìwọ ní orí oláyà, ó wọnú lé mi wá. Ẹ́? Kí ni? Kí ló ṣe? Ẹ Obi? Ẹ Mike, ẹ ní sísè sísè. Má kù síbí o. Now get out of my house. Get out of my house now!
Ta ni ẹ? Ta ni? Ẹ fẹ́ yọ gate ni? Àbóyá kí ló wá àmà wá o? Ta ni? Hi, Monsuru. Monsuru, Monsuru. Ẹ Monsuru, Monsuru. Kí ló dé kó wà full of disappointment báyìí ná? Mo dé sọ fún ẹ lánàá pé ìgbà tó fẹ́ sign out, pé tó bá fẹ́ sign ilé ni o, kó try kó jẹ́ kí six ẹ jẹ́ six. Ìwọ wo time owó ẹ báyìí? Check your time. Ẹ tó 7 láwà náà, kó dáa. Monsuru kó dáa.
Kí ló máa ń mú ẹ téèyàn bá ti late ìṣẹ́jú kan tí wàá máa pariwo, wàá máa ranjú, wàá máa pariwo? Ah, Wo bó ṣe ń pè mí tó ń pè mí torí ìṣẹ́jú kan. Kí ló dé gan?
Ṣé o rò pé mi ò gbọ́ Yorùbá ni? Ẹ ó rò pé mi mọ̀ yàtọ̀ láàrin ìṣẹ́jú kan àti wákàtí kan láti 6 to 7. Is it that not one hour? One good hour.
O tí tó mọ Yorùbá ìṣẹ́jú kan àti wákàtí kan.
Má bínú, èmi tí mo ráàyè tí mo ń bá ẹrọ òjò ni mo fa nonsense yẹn.
Kí ló dé tí ọ̀gá ò gbé mọ́tò wọlé?
Kí ló kọ́ ẹ pẹ̀lú pé ọ̀gá kò gbé mọ́tò wá? Ṣé ìwọ ló ní mọ́tò ni? Ẹ ṣé bí ọ̀gá ló nílé, ọ̀gá ló ní mọ́tò, tó bá wọ ọ̀gá ó lè park sórí roof tí wàá ní pé ká ṣì gate fún kó dẹ̀ wọlé. Ibi tó bá wọn ló lè park sí. Jọ kí n tiẹ̀ nú. Anyway, ṣe lọ́bìnrin lọ́wọ́ ọ̀gá kó sọ fọ́gá pé ó ti dé kó lọ sign.
Ọ̀gá ńkọ́?
Wọ́n wà wọ́n ní kí n máa kí ẹ. Lọ kí ọ̀gá wà nínú ilé o, lọ dá wọn nù, lọ sign.
Kò gbé dé ògbékè.
Ṣáà dáhùn, mo ní láti kúrò ń bí fast fast. Ó ṣe máa ṣe nìyí, mo máa gallivant. Èló gan ló ní tó náwó tó mi ní àbúgbà salary tó mi. Èmi kọ́ mú ẹ wá bí ni. Ẹni small thing wọ́n ti máa gallivant, ó máa gallivant.
Má ṣe máa kó lẹ́mi jọ kọ́lẹ̀. Ọ̀gá, kí ló ṣe? Ṣé kí ni? Ọ̀gá, ẹ má pa wọ́n. Àbí àbára ẹ̀ òyà ta ló pátá ni? Kí ló ṣe ẹ́? Ọ̀gá,
Ta ló ń pààyàn, ta ló ń para wọn?
Kí ló ṣe máa yìí?
Hey! Halloween mi! Ọ̀gá, kí ló ṣe fún yín tẹ́ pa wọ́n?
Àbó ya wèrè ni. Pátá ni.
Kí ló ṣẹlẹ̀?
Ta ni máa yìí?
Ta ló pa wọ́n? Ó ti pààyàn.
Àbí àbára ilé rẹ̀.
Ó ti pààyàn. Ta ló pa wọ́n?
Ẹ ti máa tí mo rí tó ń gà sí mi sìn.
Kí ló fọ́mọ wọn? Ó ti dáràn. Ó ti dáràn sí lọ́rùn, ó ti pààyàn. Ó ti pààyàn tó kú bá, ó ti pààyàn. Ó ti fẹ̀wọ̀n ṣeré.
Tàbá ilé mi lé mi. Kí ló ṣe mí?
Èèyàn tí mo rí tó wà very healthy tó wọlé sí tí mo sọ pé ẹ wò máa yín bó ṣe ń lógo dẹ́dẹ̀ pa.
Ọ̀gá ìwo ló pààyàn? Ọ̀gá, mo sì sọ fún yín, mo ní ẹ má pọkùnrin mo ní ẹ má pa wọ́n.
Tó kú bọ̀, ó ti pààyàn. Ó ti pààyàn. Ó ti pààyàn.
Àtìgbà tẹ fún wọn pa. Ọ̀gá, ẹ ti lóko èèyàn lọ́rùn.
Ó ti pààyàn.
Ọ̀gá, ẹ gbé.
Ẹ ti dáràn.
Ẹ wọ̀ má yìí ẹ.
Chief, ẹ dìde. Ẹ rántí tèmi kẹ́ dìde. Ẹ torí tèmi ní kẹ́ ṣe dìde.
Mi ò fọwọ́ kàn yín náà, mo ṣe lọ síbi mi ò.
Kò lè ṣe kọ́kọ́, ẹ dìde.
Hello.
Ó ti pààyàn. Chief, ẹ dìde náà.
Hello.
Ẹ dìde. Ẹ dìde.
Sọ fún yín ọ̀gá, mo ní ẹ má pa wọ́n.
Ah, mo dáràn. Mo dáràn.
Àtìgbà tẹ ẹ pa wọ́n. Èmi.
Jọ́sọ́ mọ́tò wà. Ta ló dá mọ́tò nínú yìí? Ẹ já máa lọ sí hospital. Ẹ já lọ sí hospital. Tó kú ó ti pààyàn.
Àbọ̀
Nípa owó jíjẹ, ó ti pa, ó má ṣe wọ̀n.
níbo?
Ó má ṣe wọ̀n.
Ọ̀gá, ẹ gbé wọn.
Ó má ṣe wọ́n ní. Ó ti ń ṣe tipẹ́.
Ẹ gbé wọn, ẹ gbé wọn.
Tí ẹ má bò ká gbé wọn.
Báwo ni daddy ṣe máa kú sínú ilé wọn? Hey now, kí ni connection? Kí ló pa àwọn àti daddy pọ̀? Kí ni daddy lọ ṣe nílé wọn? Hey now, no, ó wà obvious. Wọ́n pa daddy ni. Kí ni daddy ṣe fún wọn? Kí ló pa wọ́n pọ̀? Uncle, mi mọ nǹkan tó bá máa gbà. Mo gbọ́dọ̀ mọ ẹni tó pa daddy. A dẹ̀ gbọ́dọ̀ bring that person to justice.
Ìfẹ́, can't you see?
Bẹ́ẹ̀ ni sir.
I love you, but òun para ni mí.
Okay sir, ẹ ṣé sir. Okay sir, ẹ ṣé gan sir. God bless you. Okay, máa yọjú sí yín. All right sir, ẹ ṣé sir.
Ayọ̀ ló yẹ kí ìfẹ́ yìí jẹ́ o, but then ìbànújẹ́ ni. You should be giving me love and peace, but omijé ló ń Ẹni tó fẹ́ kú ti pàtẹ ní màsí o.
Mọ́mì, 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 màmí, wọ́n ti dájọ́ okú fún sister mi. Màmí, wọ́n ti dájọ́ okú fún sister mi. Wọ́n ti dájọ́ okú fún sister mi. Àní wọ́n ti dájọ́ okú fún sister mi. Wọ́n ti dájọ́ okú fún sister mi.
Fún Tóbi.
Ẹ́ẹ̀, àti Tóbi kan náà wọ́n ti. Màmí. Mọ́mì, màmí, mọ́mì.
Lọ́lá! Lọ́lá!
Ma. Mọ́mì, kí ló ṣẹlẹ̀?
Fóònù mi dà.
Ṣé kò sí?
Lọ́lá mú fóònù kó tó bá bẹ̀rẹ̀ ẹjọ́ lọ́wọ́ mi. Wọ́n máa ní kó ṣe kọ́kọ́, wọ́n máa bẹ̀rẹ̀ question mi. Kò ní jẹ́ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Mami, ṣé kò sí nǹkan kan?
Lágbára Ọlọ́run kò ní jẹ́ bẹ́ẹ̀. Hello? Lọ́yà. Bẹ́ẹ̀ ni, èmi ni, èmi ni.
Ẹ wo ọ̀gá, ṣe rí ohun tí mò ń tà láti ṣàlàyé látàárọ̀ ni wípé ṣe rí níwájú Ọlọ́run àtèèyàn, ṣe rí ọmọ bíbí inú mi kó mọ nǹkan kan nípa ẹ̀, kí iṣẹ́ ọmọ kálákálá, kí iṣẹ́ kó lè pẹ́ ṣíṣí débi tó máa pèèyàn. Ọkọ ẹ̀ ló pa chief, ọmọ mi kọ́ ló pa chief, kò mọ nǹkan kan nípa ẹ̀.
Mo ṣe understand yín sìn ni. So ọmọ yín fẹ́ ní settle life nílé ọkọ tó ń gbé, ló wá fẹ́ settle míì sí. So òun àtọkọ ìwájọ pa chief yẹn torí property.
No, ah,
Ẹ̀gbọ́n, ẹ ti ṣí gbogbo ẹgbẹ́ síra wọn o. Àyù tó ẹ ti understand rárá. Ṣé rí, mo mọ̀ pé wọ́n lè ṣì mí gbọ́ ní ọ̀dọ̀ ní police station, ní ọ̀dọ̀ àwọn DPO lọ́hùn. Òun mo ṣe wò pé kí n kúkú wá kọ́kọ́ ṣàlàyé ara mi fẹ́yìn. Ṣé rí, ọmọ mi àtọkọ ẹ̀, wọ́n ti wà separated for like 2 years, if not over. Àwọn méjèèjì, wọ́n ti wà separated, wọn ò jọ fẹ́ra mọ́. Bí ọkọ ẹ̀ ṣe ń gbé dúdú ló ń gbé pupa, ló ń gbé wá sínú ilé yẹn. Ṣe nígbà tó wá di pé wàhálà yẹn pọ̀, mo wá advice daughter mi pé, "Okay, it is time for you to settle down." I wanted her to settle down. Mo wá bá sọ. So luckily ni chief wá sí ẹ láìfẹ́. So bí chief ṣe wá wá sí láìfẹ́, chief wá insist pé ok, àwọn fẹ́ mọ ibi tó ń gbé. Nǹkan tó gbé chief débẹ̀ nìyẹn, kó tó di ipò lórí burúkú bọ́ yẹn fi ìlara lọ pa chief dànù.
Mo like ẹ bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Ṣe rí, by the time tẹ bá dé court, ṣe rí, the same way tẹ fi ń explain fún mi yẹn náà ni mo fẹ́ kẹ́ ẹ fi sọ fádájọ́ pé nílé ọkọ ọmọ yín o tọ́jọ́ ń gbé o, ibẹ̀ ló gbálẹ̀ wá o, tọ́jọ́ wájọ pa àlè yẹn torí property pẹ́yìn náà wá mọ̀ ń pa ẹ o. Tẹ bá ti dé court, ẹ máa sọ.
Ṣe rí, bọ́kùnrin ṣe máa ń gbàjọwú, ó dàbí pé angle yẹn lè fi ń wò. Ẹ wo from a proper angle that èyí tèmi sọ yìí náà lè jẹ́ tòótọ́. Mo mọ̀ pé àwọn ọkùnrin, ṣe rí, ẹ̀ ń wò pé ọkọ ọmọ mi gbálẹ̀ wálé ni, kò gbé àlè wálé. Ọkọ tó fẹ́ fẹ́ sílé ló wá wo ibi tó ń gbé, because ọmọ mi àti boy yẹn lọ́jọ́ kọ́lé tí wọ́n jọ wà. So kò ṣe pé yọ ọmọ tèmi ṣe ohun tí ò dá bọ́, boy yẹn ló yẹ ká máa wò báyìí, nítorí pé òun ló pààyàn. DPO ní understand bó ṣe wá bá yín sà.
Madam.
Ó yẹ kó yé yín náà.
Madam, mi ò ní interest mọ́. Ẹ dìde kẹ́ ẹ jáde lọ́fíìsì mi.
Ẹ jọ̀ọ́, ẹ ní interest, ẹ ṣàánú mi nítorí Ọlọ́run náà.
Leave my office now. Tí ẹ bá jáde ní ọmọ mi sìn, tí bá ní kán wá gbé yín, wọ́n máa lock yín up ni. Leave my office immediately.
Wọ́n dáràn, kó lè yé yín o, tó bá pẹ́ ń gbọ́ sórí yẹn bó ṣe bẹ̀rẹ̀.
Out, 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 out. Tẹ bá dé court, ẹ máa lọ máa sọ story yẹn.
Òótọ́ ni, ọ̀gá gòǹgò ló strong máa yẹn ló fún lọ́rùn pa. Ṣé rí ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, máa yẹn ìgbà tó dé, ó wà very healthy, ó look very agile. Ìgbà tó kọ̀ dé yá lòun àtọ́gá bẹ̀rẹ̀ sí ní jà, lọ bẹ̀rẹ̀ sí ní ó ti pa ọ̀gá ẹ̀ filẹ̀ o, ọ̀gá ẹ̀ má pa, ọ̀gá ẹ̀ má pa, ọ̀gá ẹ̀ má pa. The next thing, ọ̀gá dẹ̀ fún lọ́rùn pa báyìí, ó dẹ̀ fún, ó dẹ̀ fún títí màá yẹn fi give up.
So wà níbẹ̀ nígbà tí ọ̀gá yẹn fún yàn ní ọrùn pa, o dẹ̀ lè gbà sílẹ̀.
Mo sí níbẹ̀ o.
Ah, but ó sọ fún wa ní ìsìn pé ó wà níbẹ̀ tó ń bẹ ọ̀gá ẹ̀ tọ́gẹ̀ òde lò.
Mo sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ha, slip of tongue ló máa jẹ́. Ṣé rí nǹkan tí mo ń tẹ́ra láti sọ ni pé ìjọ yẹn duty post ni mo wà. Ibẹ̀ ni mo ti gbọ́ ìyẹn gate, ibẹ̀ ni mo ti gbọ́ ariwo nínú ilé. Má pa ẹ́, ẹ má pa mí, má pa ẹ́, ẹ má pa mí. Nígbà tá máa mo try best, nígbà tí máa fi rush débẹ̀, ọ̀gá ti pa, àmọ́ yẹn ti give up.
Ṣòro, by the time tọ́wọ́ ìyá bá bá ẹ̀ dáadáa, mo mọ̀ kó máa jẹ́wọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ dúró, ẹ dúró, mo máa jẹ́wọ́. Hey, kéde máa wó mi mọ̀ kókó nǹkan kó tó ṣẹlẹ̀ yìí o. Lóòótọ́, ìgbà tí màá yẹ dé, it was looking very good. Nígbà tí mo tó sọ fọlọ́run pé ẹ̀wọ̀ kó tó lọ́n fi máa yẹ construct, because it was looking so good. In fact, kò ń ṣe pé ó look good nìkan, ó tún gbé madam, ó gbé madam sókè báyìí. Ó tún wọ́n ọ̀gẹ̀, ó wá kìsì ẹ̀ bẹ́ẹ̀ lọ́gá dé, ọ̀gá gbé ojú a very strong face, a lion face lọ́gá gbé wa.
Ẹ wò, òótọ́ ni pé mo gbé lion face wọlé, ṣùgbọ́n mi ò lè pààyàn. Ẹ tá sọ̀rọ̀ yìí, ẹ wò, ẹ tá sọ̀rọ̀ yìí, mi ò rí wọn láyè mi rí, mi ò rí wọn rí. Báwo ni màá ṣe pa wọn? Kí wọ́n ṣe fún mi? Wọ́n ṣe mí. Ẹ wò, ní tẹ̀ tọ́ lọ́run tọ̀tọ̀, mo gbé lion face wọlé ni torí bí mo ṣe rí mọ́tò ọkùnrin tí mi ò mọ̀ nínú compound mi, tí wọ́n lè sọ pé ìyàwó mi ló ń béèrè, òun ló jẹ́ kí n bínú wọlé. Ṣùgbọ́n àti mo máa wọlé, mo kàn bá máa yẹn ni tí wọ́n gas for breath. Mi ò mọ̀ wọ́n rí, mi ò rí wọ́n rí, wọ́n ṣẹ̀ mí, mi ò rí ṣẹ̀ wọ́n, wọ́n lè pa mí, mi ò lè pa wọ́n. Wọ́n tún sọ fún mi pé ẹ má yìí, ẹ dìde, ẹ má kú síbí, kí lè ṣe bí ta lè bèrè, ẹ máa lọ lẹ́yìn. Gbogbo tí wọ́n bá wọn sọ nìyẹn kó tó di pé bí wọ́n give up.
I see.
Mr. Man. So, torí pé o bá ọkùnrin pẹ̀lú ìyàwó ẹ̀, torí ẹ̀ ló ṣe pa àbí?
Ah, rárá o, mi ò fọwọ́ kàn wọ́n. Ẹ lọ bèrè bí mi ò lè pààyàn, mo kàn lè bínú yìí kí n bínú kó tọ́ síbẹ̀ ni. Mi ò lè pa wọ́n. Ṣe bọ́kùnrin lèyìn náà ń kú, you can understand me better. Mi ò lè pààyàn torí ẹ̀.
Just look at me. Wojú mi dáadáa. Àwọn tí wọ́n tó ẹ̀ àtàwọn tó ju ẹ lọ,
Mo ti waste wọn dànù. So ó máa better fún ẹ kó jẹ́wọ́ fún mi now reason tó fi pàṣẹ.
Ojú fún ojú, Roland to Oliver. What you sow is what you reap, brother Shefu giver.
Tóbilọ́ba, just tell me, kí ni chief ṣe fún ẹ gangan gan tó fi pé ikú ló tọ́ sí wọn?
Ma, Mi ò lè pa chief. Mi ò lè pa wọ́n. Ọlọ́rọ̀ mi ni wọ́n. Aláàánú mi dẹ̀ tún ni wọ́n. Ẹ̀ẹ̀kan ṣoṣo tó máa kọ́kọ́ wá mi wá sílé, òun náà lọ́jọ́ yẹn. Mo ṣe oúnjẹ fún wọn gan lọ́jọ́ yẹn tó dẹ̀ tún jẹ.
Now I get it. So ó sóúnjẹ fún wọn, wọ́n jẹ, àbí?
Bẹ́ẹ̀ ni mà.
So inú oúnjẹ yẹn ló fi poison yẹn sí, àbí?
Ah, rárá mà, mi lè pa wọ́n. Mi lè pa wọ́n. I cannot even hold a fly. Wọ́n jẹun tán, wọ́n relax sísàlẹ̀. Mo lọ sókè kí tó padà dé sàlẹ̀, mo kàn rí pé ọkọ mi ti strangle wọn.
Ọkọ ẹ strangle chief.
Bẹ́ẹ̀ ni, nǹkan ẹyọ kan tí mo mọ̀ kó ṣẹlẹ̀ nìyẹn.
Ìfẹ́, can't you see? I love you, but òun fara ni mí. Yeah. Ayọ̀ ló yẹ kí ìfẹ́ yìí jẹ́ o, but then ìbànújẹ́ ni. You should be giving me love and peace, but omijé ló ń. Ẹni tó fẹ́ kú ti pàdé ní màá sí o. Ó fóúnjẹ tàfàlà ewúrẹ́ gbé. Má finú ẹnu ọ̀rẹ́ kan sínú ìjì ìjọ̀run lọ. Ẹ̀rín kọ́ nífẹ̀ẹ́ ọ̀rẹ́ kan sáyé ilé jọ̀run lọ. Ó yẹ ká máa rọ́jú o. Torí bó ṣe rárá ayé ló rárá ọ̀run o. Àdàbàrà wọn ń pògèdè bí ìpẹ́ ẹyẹlé kò gbọ́. Ẹyẹlé kúkú gbọ́ títìrì títìrì ló ń tìrì. Títìrì ló ń tìrì. Ojú fún ojú, Roland to Oliver. What you sow is what you reap, brother Shefu giver. Eṣinṣin jẹlẹ́gbọ̀n, ayé ṣe rí o.
Àgbà. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé. Ah. So, nǹkan tẹ̀ ń sọ fún mi ni pé èèyàn kankan ò para daddy.
Bẹ́ẹ̀ ni, just an hemorrhagic stroke. So, nǹkan tó pa wọ́n nìyẹn. So,
Okay, ẹ ṣé.
ẹ pẹ̀lẹ́.
All right. All your efforts. Huh?
Okay.
So, I'll call you later. Thank you.
Okay, no problem.
Ọ̀rọ̀ ìfẹ́ gba pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Oyin ń sẹ́nà, àgbọn ń sẹ́, ojú olókòrè kàndù kàndù.
Are you telling me pé nǹkan yẹn ti ń ṣe dáadé yín for a very long time?
Bẹ́ẹ̀ ni sir. Àti wípé cardiac arrest yìí kò yẹ ṣe máa ṣe wọ́n. And since the autopsy ti sọ fún wa wípé òun ló ṣekú pa wọ́n, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. I don't want us to dig deep into anything. Àti wípé ẹ mọ̀ pé lórúkọ ni daddy. Tá a bá dẹ̀ gbé wọn lọ sí court, kò sígbà tí gbogbo ayé ò ní mọ̀ pé ilé obìnrin ni daddy kú sí. Ṣó wá dáa kí orúkọ tí daddy ti ń protect for a very long time kó wá bàjẹ́ nígbà tán kú?
But to me, tẹ bá fún wa láyè ká túbọ̀ go deep nípa case yìí, ẹ máa mọ̀.
Uncle, ẹ má jẹ́ ká dig deep into anything. Ẹ wo, ẹ má jẹ́ ká ṣe case mọ́. Let's just leave them. Autopsy ti sọ pé cardiac arrest ló pa wọ́n. Ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀.
Well, tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, àwa ọlọ́pàá ní láti ṣiṣẹ́ tiwa. Nígbà tẹ́ dẹ̀ ti decide pé ẹ fẹ́ withdraw case, kò sẹ́ni problem. Mo máa ní kẹ́ ẹ lọ ìsàlẹ̀ yín sìn, ẹ máa lọ bá IPO case yín. Àwọn document tó bá yẹ kẹ́ ẹ sign, tẹ́ máa lè fọwọ́ sí pé ẹ ti jọ conclude pẹ̀lú àwọn family pé kẹ́ ẹ withdraw case from police. A dẹ̀ máa fún yín time táwọn family yẹn náà máa wá tẹ́jọ́ máa pàdé at the same time, so there is no problem.
Oh, thank you very much.
But tó bá jẹ́ lóòótọ́ ni àwọn people yóò mọ̀ nǹkan kan pa kínní, Eléyìí máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó lágbára gan ni.
Yeah, a very big one.
Yeah. In fact, it's a very big one today.
Thank you very much. Ẹ wo, ẹ ti try. Ah, mo appreciate gbogbo effort yẹn, ṣé gan sir.
Yeah. There's no problem.
So tí n bá dé ọ̀dọ̀ wọn sìn, kò sí any problem kí n kàn sign kí ni.
No, you just go and meet them that we give them one marriage.
Thank you very much. Ẹ ṣé gan sir.
You're welcome.
Ọ̀rẹ́ mi, owó orí mi tí mo bá lé ayé ara mi dé báyìí. Ayé mi dẹ̀ ń bàjẹ́ lójú ara mi, kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe sí i. Ìwọ náà wò ó, mo ní sùúrù tó. Pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi tí ìwọ náà dẹ̀ mò ń pa ẹ́. Ṣé èmi ló wá jẹ́ káyé mi rí báyìí? Ẹ́ ìwọ náà wò mí, oyún ni mo ní i. Mi ò lè sọ pé ẹni báyìí ni bàbá ẹ̀. Mi ò rí bàbá kò tiẹ̀ yé mi mọ bóyá ìṣòro lé ayé, ayé mi ti bàjẹ́.
Láìdé, jọ, kí ló fẹ́ kí n ṣe sí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí? After all, ó ní pé o ní sùúrù. Sùúrù wo lo ní? O ò ní sùúrù kankan. Wò ó, jẹ́ kí n sọ fún ẹ, sùúrù ò kí ń pọ̀ jù. Yorùbá ní pé téèyàn bá ní sùúrù, sùúrù ó máa ń ṣe òkúta jiná. Sùúrù kò kí ń pọ̀ jù, sùúrù ẹ̀ ò tó. Wò ó, ṣé ní gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni o, kò tó nǹkan tó ń yọ àdá sí. Torí ẹ̀ lọ ṣe ní kó gba drinks tó ní ò gbà. Oyún tó wà nù ẹ̀, ó ti mọ̀, ó ò lè ṣẹ́, ó ò lè ṣẹ́. Àìmọye àwọn ọmọ tí ò ní bàbá. Tọ́lọ́run bá dẹ̀ bẹ́ẹ̀ ṣe, ó dá mi lójú pé bàbá ẹ̀ máa padà wá. Wọ́n máa fi sílẹ̀. Wo, life goes on ní o, kò ṣẹ́rọ̀. Kò ní láti máa ronú rárá rárá rárá. Kí ló dé tó ń ké?
Gbogbo nǹkan tó bá gbà láyé yìí ni màá fi fún kí n lè fi ládé orí. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Gbogbo nǹkan tó bá gbà láti lè fi ní adé orí, gbogbo ẹ̀ ni màá ṣe rí.
Ayé ẹ ò bàjẹ́. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe. Ṣòro oyún tó wà nù ẹ̀, ó ò lè ṣẹ́. Kò tiẹ̀ ṣe é ṣẹ́ mọ́. Well, Ọlọ́run lè ràn ẹ́ lọ́wọ́. Èèyàn tó lọ sẹ́wọ̀n, ó máa ń jáde. Wàá ní sùúrù náà ni òsùúrù tó yẹ kó ní láti bẹ̀rẹ̀, òun náà ni wàá padà ní. Torí èmi mọ̀ wípé á jáde lẹ́wọ̀n. Pẹ̀lẹ́, ó kàn jẹ́ pé oyún èsì tó kọ̀wé náà ni, ìtìjú díẹ̀ náà ni wàá gbé kúrò lára tó bá ti yá.
Igi yóò dáa, ayọ̀ ń ná. Tọ̀hún ò sunwọ̀n, ayọ̀ ń ná. Mo ṣẹ̀ wá gbà pé dájúdájú èèyàn bẹ́ẹ̀ ò ní kan ṣe ni. Kò séèyàn náà tó pé tán láyé. Kò séèyàn náà tó mọ gbogbo nǹkan ṣe tán láyé. Pàápàá tó bá ti kan ọ̀rọ̀ ìgbéyàwó. Èmi ti gbàgbé pé ilé ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti jọ bí wa. Tó bá kù díẹ̀ káàtó síbi kan, ó yẹ ká bára wa pẹ̀lú àléébù ara wa ni. We should learn to live with each other's imperfection. Èmi rò pé ìyàwó mi ò perfect ni. Èmi rò pé àwọn obìnrin tó wà ń ta pé wọ́n dáa ju ìyàwó mi lọ. I complained about virtually everything. Mi ò tún wá jẹ́ káwọn corrections mi wà constructive. Ó ṣe ni mo máa ń condemn ẹ̀ gbogbo ìgbà pé kò mí lè ṣe, kò mọ tó ń ṣe. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, ìsọ̀rọ̀ yérọ̀ máa ń yanjú ohun tó pọ̀. Communication.
Communication goes a long way and understanding in marriage. Ká gbọ́ra wáyé, ìpilẹ̀ṣẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ gangan, òun ni ká dúró sí lórí, ká má yẹsẹ̀ kúrò ńbẹ̀. Èyí ló lè mú ìfẹ́ kẹsẹ̀ járí.
Tá bá rí nǹkan tó dáa tí partner wa bá ń ṣe, ẹ jẹ́ ká encourage ẹ̀. Tá bá rí èyí tó bá kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká pè é.
Mo ṣẹ̀ wá rí i pé fún ara mi báyìí, òun ni mo fọwọ́ ara mi ṣera mi. Orí bíbẹ́ kọ́ dẹ̀ ni oògùn orí fífọ́.
Two wrongs can never make a right. Torí pé ọkọ mi ń gbálẹ̀ wá sílé, èmi náà mò ń gbálẹ̀ wá sílé. Ọpẹ́lọpẹ́ hospital tó ṣe autopsy ló jẹ́ kí èmi àtọkọ mi má má dèrò ẹ̀wọ̀n báyìí tán bá tiẹ̀ ti ní ìdájọ́ kú fún wa.
Òótọ́ ni pé ṣìnà ò lérè, bẹ́ẹ̀ àgbèrè ò sunwọ̀n. Gbogbo nǹkan báyìí kọ́ nínú bíbí máa ń yanjú ọ̀. Agídí ò yanjú gbogbo nǹkan.
Ohunkóhun tí ìbá máa ṣẹlẹ̀ nínú ìgbéyàwó, Ọlọ́run ló yẹ ká kọ́kọ́ fi tó létí ṣáájú òbí tàbí ọ̀rẹ́ àbí alábàágbé. Mo ti kẹ́kọ̀ọ́ tèmi o, mo ti rí tèmi mú bẹ̀. Ọgbọ́n leléyìí fi kọ́ wa.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run tí ò jẹ́ kágídí tì mí wọnú ẹ̀wọ̀n lọ. Mo ti kẹ́kọ̀ọ́ tèmi.
Yeah, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè àwọn questions kan lọ́wọ́ yín ni. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin àti ìyàwó yín ṣe lè jọ dá owó pọ̀ kẹ́ fi kọ́ ilé?
Ìfẹ́ mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, a lè jọ dáwó pọ̀ kọ́lé. Àdúgbò.
Àti báwo ni iṣẹ́ yìí náà lè ṣe?
Ah, of course, yes.
Ok, ẹ jọ̀ọ́, ká wá assume pé ilé tẹ̀ méjèèjì tẹ̀jọ dá owó pọ̀ tẹ̀jọ kọ́ yẹn, tí ẹ bá rí máa feel.
Mo ń bọ̀, mo busy lọ́wọ́ ni o.
Báwo lẹ ṣe máa feel tí ẹ bá ká ọkùnrin míì mọ́ ìyàwó yín ní orí bed, I mean that same home, báwo lẹ ṣe máa react to the situation bẹ́ẹ̀?
Ah, irú question wo lẹ ń béèrè yẹn? Pé mo ká ọkùnrin mọ́ ìyàwó mi lórí bẹ́ẹ̀dì mi?
Yes.
Ah, wàhálà ti ṣẹlẹ̀. Ọ̀hún náà ní fẹ́ try ẹ̀. Mo lè yí àwọn méjèèjì lọ́rùn kan. Àbò lè try ẹ̀.
Ah, ah, baby, I can't try it.
We love each other.
Àǹtí, tó bá jẹ́ ìkan, báwo lẹ ṣe máa ṣe?
Ah, àwọn méjì ti jọ pọ̀jọ kù torí àwọn méjì máa dáná sun wọn ni kọjọ lọ máa rojọ́ lọ́rùn.
Wo, kò lè ṣẹlẹ̀. Ẹ wo, ẹ kò mi.
Tó bá ṣẹlẹ̀, máa dáná sun ẹ́ mi.
Kò tiẹ̀ lè ṣẹlẹ̀.
Ìwọ wà mí.
Báwo wá ṣe rí ọkùnrin kan ní ẹ̀gbẹ́ ìyàwó mi nínú ilé mi? Àti máa pa obìnrin, máa pa ọkùnrin yẹn náà ni, máa pa gidi gan.
Torí ẹ̀ ní ó jẹ́ kémi ọkọ ọmọ sẹ̀pẹ̀tẹ̀ rí, máa pa ni.
Ọkùnrin, báwo lẹ̀yin ṣe máa feel?
Ẹ èmi mà ní ṣe kankan fún un, èmi rárá fà ọ́ níjọba lọ́wọ́ ni, torí tí bá ní kí n pánsìn, ìjọba lè lọ pa ẹ̀mí gan fún ara mi. Ayédèjú eléyìí nígbọ́ àjọ mu gàrí lánàá.
Good afternoon, sister.
Good afternoon.
Sorry, please, mo fẹ́ béèrè àwọn questions kan lọ́wọ́ yín ni. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin àti ọkọ yín ṣe lè jọ dá owó pọ̀ kẹ́ fi kọ́ ilé?
Why not? There's nothing bad in that. Yes, mo lè ṣe.
Oh, really? Báwo lẹ ṣe máa feel tẹ́ bá ká obìnrin míì mọ́ ọkọ yín nínú that same ilé tẹ́ jọ fowó kọ́? I mean your matrimonial home. Báwo lẹ ṣe máa react to the situation bẹ́ẹ̀?
Ọkọ mi àtobìnrin mi. Kò possible, mo trust ọkọ mi dáadáa.
Oh, okay.
Kò lè ever ṣe.
Ẹ jẹ́ ká assume pé tiẹ̀ wá ṣẹlẹ̀ for you. Báwo lẹ ṣe fẹ́ feel?
In my matrimonial home, tó bá happen, a máa ta ilé yẹn, a dẹ̀ máa ṣá owó yẹn 50-50. Kò sí nǹkan tó lé ń bẹ̀.
Wow.
Yes.
All right, thank you so much. Ẹ ṣé gan.
You're welcome.
Ẹ káàsán.
Ah, ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́ uncle, ṣé ẹ̀yin àti ìyàwó yín ṣe lè jọ dá owó pọ̀ kẹ́ fi kọ́ ilé?
Yes, why not?
Wow. Àǹtí, ṣẹ́yìn náà lè bá ọkọ yín dá owó pọ̀ kẹ́ jọ kọ́lé?
Èmi àtọkọ mi, kò possible.
Uncle, ṣé wá rí ilé tẹ̀yin àti ìyàwó yín yẹn tẹ́jọ dá owó pọ̀ tẹ́jọ kọ́ yẹn, tẹ́ bá ká ọkùnrin míì lẹ́gbẹ̀ẹ́ ìyàwó yín lórí bed, báwo lẹ ṣe máa react sí?
No, no, ní fẹ́ ṣe rẹ̀, àwa ṣe rẹ̀ náà. O ní fẹ́ try.
Àǹtí, tó bá jẹ́ yìí kọ́ lẹ ká obìnrin míì mọ́ ọkọ yín, báwo lẹ ṣe máa ṣe?
Mo trust ẹ, kò ní fẹ́ ṣorí, ó fẹ́ ṣorí burúkú nìyẹn o. Ah, ó gbọ́, ṣó máa ṣe?
Kí ló dé dé? Tó rẹ̀ ló ṣe ràn ojú mọ́ mi báyìí.
No, mo trust ẹ ni.
All right, all right. Ẹ ṣé gan, thank you so much.
Kò lè try. Yeah, you're welcome.